Ẹ fi kalẹ̀ sí kájọ gbádùn ẹ, a ò fi kún a ò ní yọ kúrò. Ìròyìn eléyìí yàtọ̀, ara kẹ̀kẹ́ ni kò ní bayobayo. Ìròyìn eléyìí yàtọ̀, ó tọ́ ni, ẹ jẹ́ ká jọ gbọ́. Gbọ́ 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 gbọ́, ẹ̀dọ̀ kí ìròyìn kárí ayé o. Ìròyìn eléyìí yàtọ̀, ara kẹ̀kẹ́ ni kò ní bayobayo. Ìròyìn eléyìí yàtọ̀, ó tọ́ ni, ẹ jẹ́ ká jọ gbọ́.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Ẹ jẹ́ kí n pojúmọ́ ayọ̀ tuntun mọ́ wa lónìí.
Ayọ̀.
Ojúmọ́ ẹ̀kú kò ní dojúmọ́.
Àmín, àmín.
Lónìí jíjẹ ọjọ́ ìṣẹ́gun, àṣẹ́gun nílé, àṣẹ́gun lóde, ìṣẹ́gun náà ni ó jẹ́ tiwa lọ́jọ́ gbogbo àti nígbà gbogbo. Ọ̀rọ̀ jáde àṣẹ́mu bẹ́ẹ̀. Ẹ lọ́nà ayé làárọ̀ ẹ̀kẹ́ mọ̀ ṣe rere ní òbálẹ́jọ́ ni mo kì í káàbọ̀ sí ìkànnì Alágelú 96.7 FM lórí ẹ̀dọ̀ kí ìròyìn tá a gbé ká yín mọ́. Síwájú ohun gbogbo, Títílayọ̀ Akínṣọlá náà lórúkọ tèmi.
Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè ọ̀fọ̀mọ́ àlẹ́sọ̀fà lórúkọ tèmi ń jẹ́. Kó ojúmọ́, ẹ̀ káàbọ̀ sórí ètò yìí.
Àwọn ìwé ìròyìn ojoojúmọ́ lẹ́wà Nàìjíríà tó wà délé ní Daily Post wá, Guardian wá, Nigerian Tribune àwọn náà gbẹ̀yìn.
The Nation náà wà ń bẹ̀ pẹ̀lú ìwé ìròyìn The Punch.
Ẹ jẹ́ wá gbéra pápápá torí pé àrí ọjọ́ mùsùlùkùn ìwọ́kọ̀ yìí bímbìm ìwọ́kọ̀ yìí ó ní mo rẹ́rìn ẹ̀ka ẹ̀ sì ń ro mí.
Ọmọ tó ń sọ tán sọ tán.
Mélòó ló àkànú ọ̀rọ̀ tiwa, àfikọ́ lọ́rùn ọba kó dàkún kó dé wa aládé ni.
Àmín.
Kó gbégbá ju bí wọ́n ti ṣe ń rò lọ.
Àmín o.
Nínú ìwé ìròyìn Daily Post, àkòrí tó kọ́kọ́ ń bẹ́ẹ̀ jáde láti ọ̀dọ̀ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress. Wọ́n sọ̀rọ̀ láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ wọn o, wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, tẹ́ ẹ̀ bá mọ̀ káwọn sọ fún yín o, tẹ́ ẹ̀ bá sì rẹ́ni sọ fún yín, ẹ̀já wò ó sọ fún yín o, ebi ń pa ọ̀pọ̀lọpọ̀ wọn, ó ti dojú ikú o. Ẹ̀yin kọ́ yìí nínú ìròyìn láàárọ̀ yìí lẹ́gbọ̀n.
Ààrẹ Bọ́lá Tinubu ó ní ó ti ṣe àgbékalẹ̀ àwọn onírúurú ètò ohun ìlànà èyí tí ó fi ṣẹ́gun ìgbésùnmọ̀mí, tí ó sì mú kí iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí kí wọ́n di èyí tó bá gbà mu bó ti ṣe yẹ.
Tó nínú ìwé ìròyìn Daily Post náà ni àkòrí eléyìí tún wà o. Wọ́n ní ilé ẹjọ́ òun náà ni ó ti ní kí ẹni tí í ṣe akọ̀wé fún ẹgbẹ́ òṣèlú ADC kó lọ rèé san owó kan tí ń lọ bíi mílíọ̀nù lọ́nà 100 náírà látàrí àwọn ọ̀rọ̀ àlùfàǹsá kan tó sọ sí àwọn adájọ́ méjì kan nílé ẹjọ́ gíga. Ẹ̀yìn kọ́ yìí ẹ mọ̀ gbọ́ nínú ìròyìn fún tàárọ̀ tòní kí ló sọ, àwọn wo ló sọ̀rọ̀ sí tó di adájọ́, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ń bẹ nínú ìròyìn tá a pè ní ẹ̀dọ̀kiri.
Lójú ìwé kẹta Nigerian The Guardian ó ní ìròyìn èyí kalẹ̀ sí títí.
Kí ló sọ ń bẹ̀?
Ọkàn gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó pé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ńlọ́mọ̀ ti ṣe àtẹnumọ́ ọ̀rọ̀ wípé àdínkù gbọ́dọ̀ dé bá iye tí wọ́n ń ta jálá epo bẹntiró àti àwọn èròjà rẹ̀ yòókù lórílẹ̀-èdè yìí nínú ìpàdé kan tó ṣe pẹ̀lú iléeṣẹ́ ẹbu ìfọpo Dangote àti àwọn alágbàtà epo pé bí iye tí wọ́n ń ta epo rọ̀bì bó bá ti ń wálẹ̀ lọ́jà, iye tẹ́ ta fáráàlú Nàìjíríà ẹ má jẹ́ ó dúró sókè, ẹ jẹ́ kó náà máa bọ̀ ńlẹ̀
Kó mọ̀ wálẹ̀, kó mọ̀ wálẹ̀, kó mọ̀ wálẹ̀, kó wálẹ̀ ńlọ́dà pọ̀. Gbogbo àwọn tí mo jẹ lówó lé epo tí wọ́n jẹ́ pé tán bá ti rí tí mo tanná tí mò ń bọ̀ lọ́ọ̀kan ló wọ̀ pé ẹ gbà báyìí ẹ bọ̀.
Kò sí pẹtrol, dísù ló wà.
Wọ́n ní ká kò sí petrol lẹ̀ mọ́, dísù nìkan la ní. Àfi sùúrù, Ọlọ́run kò kó wa yọ.
Àmín.
Ó fẹ́ẹ̀ sọwọ́ ẹgbẹ́ òṣèlú ADC nùrò ìtìbẹ ní ọwọ́ mi o. Wọ́n ní lórí ìgbésẹ̀ kan, ìdájọ́ tí ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà dá, tí ADC náà wà nù rẹ̀ pé àwọn ẹgbẹ́ òṣèlú kan ẹ yọ ọkọ̀ wọn kúò pẹ̀lú àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà. Wọ́n ní náà wá gbéra o, ó di ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Wọ́n ní lónìí ni kò ní dọ̀la o, ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ó bẹ̀rẹ̀ ìjókòó lórí ìgbẹ́jọ́ tó ní ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún àti ẹgbẹ́ òṣèlú ADC gbé lọ láàárọ̀ ẹ̀ náà lẹ́sìn gbọ́ nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní. Ibẹ̀ náà mú kà mú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ń bọ̀ ní kò pẹ́ kò jìnnà yìí.
Nínú ìwé ìròyìn The Punch, ẹni tó jẹ́ olórí òṣìṣẹ́ fún ìjọba fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Fẹ́mi Gbàjàbíàmílà, òun ló ti dúnkokò wípé òun ó gbé Adéyẹmí lọ sí ilé ẹjọ́ tóun ó sì lọ rèé béèrè owó ìtanràn eléyìí tí ń lọ bíi bílíọ̀nù 10 náírà, 10 billion, lórí ìgbésẹ̀ ìbanilórúkọjẹ́ èyí tí ń gbé lórí ọ̀rọ̀ òun, pàápàá lórí bó ṣe lọ rèé dá iléeṣẹ́ àjọ kan tó jẹ́ ayédèrú sílẹ̀. Ó pé bó o ṣe ń ra okùn ọ̀ràn bọ òun lọ́rùn tó o sì sinmi yìí, àfàìmọ̀ kí ilé ẹjọ́ má bá wọn yanjú ẹ̀.
Ali Modu Sheriff tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Borno ló mọ̀ ti sọ̀rọ̀ sókè wípé ẹgbẹ́ òṣèlú tí ò ní jẹ́ kí Peter Obi kó di ààrẹ ń fi bẹ́ẹ̀ lẹ̀ ni ẹgbẹ́ òṣèlú tó wá wà yìí lẹ́yìn ààrẹ, ààrẹ náà ló tún kù. Ẹ̀yìn kọ́ yìí Nínú ìròyìn fún tàárọ̀ tòní lẹ́ẹ̀tún ti gbé gbọ́.
Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà òun ló tún ti nawọ́ ọrẹ sí àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ ilẹ̀ yìí tí ń bẹ ní orílẹ̀-èdè South Africa nípa wípé àwọn ó gbé ìgbésẹ̀ tí ó jẹ́ parí kege ẹ̀ láti kó gbogbo àwọn tó ṣẹ́kù ń bẹ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ ń bá bá ọkọ̀ ọ̀nù àtàsìkò yìí rìn kọ́ mọ̀ wípé kò tún padà wá lẹ́ẹ̀kejì mọ́ o. Èyí táwọn bá rìn yìí òun náà ni ó jẹ́ òpin rẹ̀ lásìkò yìí o. Bákan náà ní ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà NANS ni wọ́n fún àwọn ọmọ orílẹ̀-èdè South Africa ní gbèdéke pé káwọn náà yá tètè kí wọ́n kó ẹrù wọn kúrò ní Nàìjíríà firijangan kí wọ́n padà sílẹ̀ bàbá wọn o.
Ṣé ọmọ ọmọ bíi táwọn ọmọ South Africa ń gbé Nàìjíríà?
A kì yóò sọ àwọn akẹ́kọ̀ọ́ tó fún.
Àfi sùúrù ṣá, kọ́lọ́run ọba gbà wá ń bẹ̀ o.
Àmín.
Lórí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027 tó kan gbogbo orílẹ̀-èdè Nàìjíríà gbọ̀ngbọ̀ngbọ̀n, wọ́n ní Aliyu, ẹni tó jẹ́ pé ọwọ́ ọ̀tún Àtíkù Abubakar ni, ó gbéra pa, ó ti bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC o. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú ADC ò ní nǹkan kan eléyìí tó jẹ́ gbòógì tó fi lè yọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò náà fìn, wọ́n kàn ń jánu lásán ni. Ẹ mọ̀ gbọ́ láti inú ìwé ìròyìn Daily Post tó jáde fún tòun.
Lẹ́yìn tí wọ́n ti dìbò gómìnà lẹ́kìtì, tí wọ́n ti kéde gómìnà Abíọ́dún Oyèbánjí gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí, gómìnà ọ̀hún òun ló mọ̀ rin ìrìn àjò kan nírọ̀lẹ́ àná ọjọ́ ajé Monday, níbi tí ó ti lọ rèé kàn sí ẹni tó jẹ́ olùdíje dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, nínú ètò ìdìbò gómìnà èyí tí wọ́n dì kọjá ọ̀hún nípínlẹ̀ Èkìtì, Ambassadọ̀ Dáre Bèjìdé, ní ilégbè rẹ̀ tó wà nílùú Adó Èkìtì. Níbẹ̀ ló ti ké sí wípé láti jẹ́ ká ní ìpínlẹ̀ Èkìtì tó ga tó gàgàrà tó dé ìpele tí gbogbo wa ń fojú sùn, ìṣọ̀kan la nílò, kájọ ṣe àjọṣepọ̀ òun nìkan ní ọ̀nà àbáyọ.
Òbí ti sọ̀rọ̀ sókè sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ Bọ́lá Tinubu wípé ẹ ti kùnà pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Kí ló wí?
Bó bá ṣe é ṣe fún yín, ẹ lọ rèé gbàwé, ẹ kọ̀wé kẹ́ ẹ fipò yín lẹ̀ pé ẹ ṣe tán, ẹ ṣe mọ́, ẹ jí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà mọ́ o. Eléyìí tẹ́ ẹ fi ń pè wípé kí wọ́n dìbò fún yín lẹ́ẹ̀mejì ẹ̀ẹ̀kejì kẹ̀ lórílẹ̀-èdè yìí. Òbí sọ̀rọ̀, níbo ló ti láǹfààní láti sọ̀rọ̀ nínú ìròyìn fún tàárọ̀ tòní láti gbé gbọ́ ìròyìn ọ̀hún gànmọ́ ni ẹ gbọ́ pẹ́pẹ́ rẹ̀ láàárọ̀ tòní. Ìwé ìròyìn Nigerian Tribune ló yọjú ẹ̀ sí.
Lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ iléeṣẹ́ kan tó jẹ́ ti àjọ ìjọba àpapọ̀ tí wọ́n pé wọ́n dá sílẹ̀ tó sì jẹ́ ayédèrú, wọ́n ní oríṣiríṣi awuyewuye òun ló mọ̀ tí ń jáde lórí ọ̀rọ̀ iléeṣẹ́ ọ̀hún tá a mọ̀ sí Presidential Foreign Intervention Promotion Council, PFIPC. Wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún ó tún fẹjú kẹ̀kẹ́ sí lánàá ni o, nígbà tí ọ́fíìsì ẹni tó jẹ́ ayẹ̀wé owó wò àgbà àti olùṣirò owó àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Accountant General of the Federation o, wọ́n ní tó bọ́ síta tó ṣàlàyé wípé òun tóun o, òun ṣàlàyé gbogbo ipa eléyìí tí wọ́n lè mọ̀ sọ pé òun kó lórí ọ̀rọ̀ ọ̀hún. Ó ní wọ́n ní bẹ́ẹ̀ òun náà sì ni ẹni tó jẹ́ agbẹjọ́rò kan èyí tí ń jà áfẹ́tọ̀ ọmọnìyàn, Fẹ́mi Fálànà, ń ló sọ ọ́ di mímọ̀ wípé ẹ wọ́n lọ rèé fi ọwọ́ ṣìnkún òfin mú ẹni tó jẹ́ bàbá ọkùnrin afurasí tí wọ́n pe òun gangan ló pera rẹ̀ ní ọ̀gá àgbà níléeṣẹ́ ọ̀hún àti àwọn kan tí wọ́n pe wọ́n ń bẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n jẹ́ adarí níbẹ̀. Wọ́n pe ọ̀rọ̀ tí wọ́n sọ yìí pátápátá irọ́ gbù òun ló wà ń bẹ̀ o, ẹ̀sùn tí wọ́n fi kan àwọn kò rí bẹ́ẹ̀.
Lórí ọ̀rọ̀ pé Sowore bọ́ta lórí ẹ̀rọ ayélujára àtàkùn àgbáyé tó sì ń tàkò tó ọ̀rọ̀ eléyìí tí òwe tí gbọ́ sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà pé ọ̀daràn ni ààrẹ, èyí tí wọ́n wọ́ ọ lọ sílé ẹjọ́ táwọn DSS ní òní dúró. Wọ́n ní lánàá wọ́n ti bẹ̀rẹ̀ ìwé ìpẹ̀jọ́ níwájú ilé ẹjọ́ o lórí pé n ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn mí, torí àwọn agbẹjọ́rò rẹ̀ tẹ̀lé wọ́n mọ̀ sọ̀rọ̀ gan-an ni sínú ìwọ́kọ́ yìí wọ́n máa wò ààrẹ lóhùn. Ẹ mọ̀ gbọ́ láàárọ̀ yìí náà nínú ìwé ìròyìn Nigerian Tribune eléyìí tó jáde.
Ìròyìn èyí, The Nation ló kọ. Wọ́n pé iléeṣẹ́ àjọ tó ń ṣàkóso iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, NERC, òun ló mọ̀ ti sọ̀rọ̀ wípé àwọn orílẹ̀‐èdè bíi Togo àti orílẹ̀‐èdè olómìnira Benin tó ń ti orílẹ̀‐èdè Niger Republic Ó ní wọ́n mọ̀ kùnà láti san gbèsè owó iná mọ̀nàmọ́ná eléyìí tí wọ́n ti jẹ orílẹ̀-èdè Nàìjíríà ní abala àkọ́kọ́ ọdún 2026 tá a wà yìí, first quarter of 2026. Owó yẹn ni wọ́n pé ó dín díẹ̀ ní mílíọ̀nù 13 dollars, eyín $12.66 million lówó ná tí wọ́n jẹ Nàìjíríà ní àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí o.
Ẹ jẹ́ lọ sókè lọ́hùn-ún lọ́dọ̀ Bímbìm ọmọ bàbá Sadiq kálọ̀rẹ́ wo tí ń ṣẹlẹ̀ ń bẹ̀. Bó o ní o ti ṣe rí, kí ló ṣẹlẹ̀ lọ́hùn-ún?
Ẹ̀yin kọ́ yìí.
Ìwọ kọ́ yìí dialọ.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Àtúngbé kàndé, àtúngbé kàndé o, Golden Chance Lotto Vogue la gbé dòde.
Golden Chance Lotto Vogue, má sùn péye, gbéra ńlẹ̀, má gọra ẹ̀, mú nọ́mbà tààlà ọ̀là tó la ó di mímúṣẹ. Ta Golden Chance Lotto Vogue, géèmù àárọ̀ kùtù ta porúkọ rẹ̀ ní Vogue. Golden Chance Lotto Vogue, ní gbogbo àárọ̀ ọjọ́ àǹfààní wà fún ọ láti jẹ owó tabua. Ìwọ sá ti ta Golden Chance Lotto Vogue tata jẹ kẹrin ọpẹ kẹ. Àǹfààní ibẹ̀ ni pé tó o bá jẹ nínú èyí ó wù àwọn géèmù wa, o lè gba winnings ní èyíkéyìí Golden Chance Lotto Payment Center wa. Kìlọ̀ tún dúró dè? Lọ sí èyíkéyìí Golden Chance Lotto kiosk tó wà ládùúgbò rẹ. Golden Chance Lotto Vogue, owó àárọ̀ kùtù foli high, early morning early cash. Ṣá laago 9 kọjá ìṣẹ́jú 15 òwúrọ̀, aago 9:30 àárọ̀ ló gbé sí i, kò sí mọ̀gòmọ́gò. Ta Golden Chance Lotto Vogue kó darapọ̀ máwọn ẹbí olóríire Golden Chance Lotto.
Golden Chance Lotto Vogue la gbé dòde.
Ní West Midlands Open University, à ń mú kí ẹ̀kọ́ wà lárọ̀ọ́wọ́tó kó sì rọrùn lówó tí ò fani lápò yá. Ètò ìgbaniwọlé ń lọ lọ́wọ́lọ́wọ́, ó sì lè bẹ̀rẹ̀ ìrìnàjò ẹ̀kọ́ rẹ pẹ̀lú owó tó kéré tó ₦2,500 fún abala ẹ̀kọ́ kọ̀ọ̀kan, course unit. Yàn nínú àwọn ẹ̀ka ẹ̀kọ́ tó ní ìgbéléwọ̀n káàkiri gbogbo àgbáyé bíi information systems, computer science, cyber security, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication àti educational management. Bóyá o ṣẹ̀ṣẹ̀ parí iléèwé girama tàbó LND, NCE, HND, A-level tó o sì fẹ́ wọlé pẹ̀lú direct entry. Ó rọrùn pẹ̀lú WMOU. Kàn sí wa nílùú Èkó ní nọ́mbà 1A Ọba Akran Avenue, Ìkẹjà, Nìbàdàn. Àwa ní White House Adéwùmí Street, Fẹ́lẹ́lẹ̀, Lábẹ́òkúta dot ICT Institute of Technology, 52 Ìjẹ̀mọ̀ Àgbàdú Road. Ó tún lè kàn sí www.westmidlands.edu.ng tàbí kó o pe 0704 700 0167. Tẹ̀lé wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ @WMOU Nigeria, West Midlands Open University. Sọ àfojúsùn nípa ètò ẹ̀kọ́ rẹ di mímúṣẹ.
لبيك اللهم لبيك.
Asalaamu alaikum. Wọ́n ní bẹ́rù bá dúpẹ́ orí àná yóò gbà mí rẹpẹtẹ ni. Èrèdí ẹ̀rẹ́ tí gbìmọ̀ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State Pilgrim Welfare Board, ṣe ń fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run ọba Allah fún tàṣeyọrí Hajj 2026. Bákan náà látún ránṣẹ́ ìdúpẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Olúwaṣèyí Abíọ́dún Mákindé FNSE, fún tàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n tí wọ́n ṣe fún wa, tó fi mọ́ gbogbo alájọṣe pátápátá. Ẹ ṣe àmọ́ lóore. Ọlọ́run ọba ò ní dùn wá ńlá dá ẹ̀. Bá a ṣe wá ń dúpẹ́ la ṣe wá ní ká tún kéde wípé ètò Hajj 2027 ti bẹ̀rẹ̀ báyìí. Gbogbo àwọn tó ń sanwó díẹ̀díẹ̀ àti gbogbo ẹni tó fẹ́ bá wa ṣe Hajj 2027, ìparí oṣù kẹsàn-án, September 2026, ní gbogbo pínpín ó wá sópin o. A jẹ́ pé gbogbo ẹni tí ó bá bá wa ṣe Hajj 2027, ẹ tètè gbé apá báyìí kẹ́ yọjú sọ́fíìsì alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́, Hajj Camp, Olódó, Ìbàdàn, tàbí kẹ́ ẹ bá a sọ̀rọ̀ lórí WhatsApp nọ́mbà yìí. WhatsApp message ni, kì í ṣe pípé o: 09138064502. Kó tó di parí oṣù September, pẹ̀lú ògo Ọlọ́run ọba, àjọṣe Hajj 2027 ni bí ìdíníláì tààlà.
Máa jó ní tèmi o, máa ṣọpẹ́.
Oṣù keje jẹ́ oṣù àrà ọ̀tọ̀ fún iléeṣẹ́ West Midlands Communications Limited. Èyí mú wa rántí gudugudu méje yàyà mẹ́fà tí ìkànnì ọmọlúwàbí Splash 105.5 FM ti ń gbé ṣe. Ẹ tún fìlù tóní kí ọlọ́jọ́ bí tí wọ́n jẹ́ alága àti olùdásílẹ̀ Ọba Murtala Adébáyọ̀ Àkàdé mẹ́fà. Kábíyèsí o.
Orí adé lórí mi o.
Bí Ọlọ́run àti ẹ̀yin èèyàn, ará, ọ̀rẹ́, mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ ti ń bẹ pẹ̀lú wa. Splash FM pé ọdún 19 tó ti ń gbóhùn sáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wá ṣe rẹ́gí pẹ̀lú ayẹyẹ ọjọ́ àbí ọdún 97, 87 birthday, tí ẹ̀kẹ́ni Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Murtala Adébáyọ̀ Àkàdé ẹ̀mẹ́fà.
Ẹ wá gbọ́ o, ayẹyẹ ọjọ́ àbí oníbejì yóò máa wáyé lọ́jọ́ Ṣẹ́gun Tuesday, ọjọ́ 21 oṣù keje ọdún 2026, pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún tá a máa ń ṣe ní Trenchard Hall tó ń bẹ nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ ni ìpèníjà ètò ààbò tó ń gbẹnu sókè àti ọ̀nà àbáyọ láti àkàtà àwọn tí ọ̀rọ̀ gbẹ̀rù gbàgbàgbà. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà máa jẹ́ ọ̀gá àgbà tó ti fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá tó ti jẹ́ ọ̀jìnmí tó mọ̀ nípa ìhùwàsí ọ̀daràn. Alága ọjọ́ náà ni Ọ̀gbẹ́ni Bíọ́dún Ládípò tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ má gbàgbé o, ọjọ́ Tuesday, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026 ní Trenchard Hall nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn, aago 11 òwúrọ̀ lètò gbogbo máa bẹ̀rẹ̀. Ọ̀fẹ́ ní ìwọlé o, ìwọlé o. Splash FM gbé ọdún 19, ẹ bá wa jó, ẹ bá wa yọ̀ wúrẹ́.
The devil has lost the battle, mo dolórí rẹ̀.
Gbogbo ìlú Ìbàdàn àti agbègbè rẹ̀, ọjọ́ keje oṣù keje, ìyẹn Tuesday, July 7, yóò tún fa kíkì yàtọ̀ nínú ìpàdé àdúrà Ọlọ́run aláṣepé ọlọ́dọọdún ni, èyí tí Ọlọ́run ti ọwọ́ wòlíì rẹ̀ gbé kalẹ̀, Prophet Ṣẹ́gun Àlùkò JP, tìjọ CAC Covenant of Grace tó kalẹ̀ sí Kúpọ̀ Ìyànà Àfòní nítòsí Ìyànà Àgbàlá Adégbàyí nílùú Ìbàdàn, pẹ̀lú àjọṣepọ̀ Christ Ambassador International and Prayer Arena. Ọlọ́run ti ṣèlérí àṣepé ìṣẹ́gun, ìgbédìde, àánú, ààbò tó dájú tó ti ìbùkún rẹpẹtẹ lórí iṣẹ́ àti okòwò wa. Ọjọ́ ìṣẹ́gun Tuesday, July 7, ìyẹn 7/7 ni yóò wáyé, bẹ̀rẹ̀ láti aago 9 òwúrọ̀ sí aago 1 ọ̀sán. Níbẹ̀ ni Ọlọ́run yóò ti máa lo Prophet Dr. Sunday Babatunde JP, Prophet Oyèbámijí Ọpẹ́olú JP, tó ń ti ọ̀pọ̀ àwọn wòlíì àti ìlú mọ̀kan olórin ẹ̀mí ní CAC Covenant of Grace tó kalẹ̀ sí Kúpọ̀ Ìyànà Àfòní nítòsí Ìyànà Àgbàlá Adégbàyí nílùú Ìbàdàn. Bàbá wa Prophet Ṣẹ́gun Àlùkò JP, Bàbá Covenant of Grace lólùgbàlejò. Wọn ò gbọ́dọ̀ ròyìn rẹ̀ fún yàn.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Ẹ káàbọ̀ padà, ẹ̀dọ̀ kí ìròyìn wá gbéra tọ́ báyìí ní pápápá tá à ń ṣe ní pápá ká má bàa farapa àròjọ mùsùlùkùn o, ẹṣin white ó gbéra. Tó wọ́n ní ẹni tí í ṣe olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú NDC, Nigeria Democratic Congress, Peter Obi lọ́mọ̀ tó ti sọ̀rọ̀ ègé sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé bóyá kó kọ̀wé kó fi ipò rẹ̀ sílẹ̀ ju wípé kó máa kéde rẹ̀ pé òun fẹ́ lọ fún sáà kejì lórí àpèrè o, pẹ̀lú ìnàkasí pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kùnà láti ṣe ohunkóhun lórí ọ̀rọ̀ ètò ààbò, èyí tó jẹ́ pé kíní ọ̀hún tún gùn, ó gùn, ó gùn lọ sí i lórí bí wọ́n ti ṣe kó àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn tí ń bẹ ní àkàtà àwọn ajínigbé títí di àsìkò yìí, iyún ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí a níbi tá a wà yìí o. Ọjọ́ Ajé Monday, eyín lánàá, òun náà ni Peter Obi tó láǹfààní àti yọjú ọ̀rọ̀ yìí síta wípé ẹ jẹ́ á wò ó ká tuntun wò dáadáa. Ó ti lé ní 50 ọjọ́ èyí tí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn tí wọ́n ti wà lákàtà àkọ́ ajínigbé, tó sì jẹ́ pé títí di àsìkò yìí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kùnà láti lè kó àwọn èèyàn ọ̀hún jáde kúrò lákàtà àwọn ajínigbé. Peter Obi sọ̀rọ̀, ó mà tún tọ́lẹ̀ là wípé ìwà ìjínigbé èyí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí ó tó ohun tí èèyàn jókòó ti ronú lé lórí o. Ó ní tẹ̀ rí i nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, òun láǹfààní láti jókòó pẹ̀lú ẹni tí í ṣe gómìnà fún ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lójú ọ̀nà àti bá a dárò pẹ̀lú kí a ló ṣẹlẹ̀ yìí lẹ́rúfẹ́ àsìkò báyìí kọ́. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Anambra ọ̀hún ló ṣe é lálàyé pé òun balẹ̀ bàgẹ́ láti ibi tó ń wà lùlù lẹ́wà ìlú Àbújá wá sí ìlú Ìbàdàn tí a níbi tá a wà yìí lùlù ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ 3 oṣù keje ọdún 2026 tá a wà nínú rẹ̀ yìí o. Eléyìí tó sì ní ń ṣe pẹ̀lú Patu Tómì làwọn méjèèjì jọ gbéra wá rí gómìnà Ṣèyí Mákindé lẹ́yìn bí ọ̀sẹ̀ bíi 7 tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ló ṣe ní láàánú nígbà tó láǹfààní àti máa gbé jáde lórí ẹ̀rọ ayélujára ìtàkùn àgbáyé ti Facebook rẹ̀ tó ń sọ pé kí ni ọ̀nà àbáyọ sí ìṣòro ètò ààbò èyí tíjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dágun lásì. Ó nígbà tí àwọn láǹfààní láti máa sọ̀rọ̀ pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé, ó ní ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó lóun wá jẹ́ kó mọ̀ wípé nígbà tí ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Umaru Musa Yar'Adua Tó ń ti Goodluck Jonathan tí wọ́n wà lórí ipò ìṣàkóso gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n máa ń tètè kó gìrì mọ́rọ̀ ètò ààbò pẹ̀lú àwọn gómìnà láti fikùn lukùn pẹ̀lú wọn. Ó ló ṣe ní láàánú wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kọ̀ láti pe gómìnà Ṣèyí Mákindé nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ pé gómìnà mi, ó mọ̀ kú ọjọ́ mẹ́ta, bó lọ̀rọ̀ ti ṣe rí. Wọ́n mọ̀ ní àwọn gbọ́ wípé wọ́n jí àwọn ọmọ gbé nípínlẹ̀ Ọ̀yọ́, kí a ló ń ṣe sí i látijọ́ yìí? Wọ́n ní ààrẹ kọ̀, kò kọ́ kò pé gómìnà Ṣèyí Mákindé. Oníṣẹ́rù rẹ̀ ayẹ kó rí bẹ́ẹ̀ nígbà tó yẹ pé ó yẹ kó tètè sọ fún gómìnà ohun tí ó ṣe lórí bí wọ́n ti ṣe jí àwọn ọmọ òun gbé ni. Ó ní tá a bá wò ó, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àwọn akẹ́kọ̀ọ́ ti Chibok ńgbà náà, wọ́n ní àwọn gómìnà, àwọn ààrẹ tó wà lórí ipò ìṣàkóso nígbà náà tóun náà fi wà lára àwọn gómìnà, ó lójú ẹsẹ̀ ni wọ́n ti ń pe àwọn gómìnà wípé kí ni ká ṣe sí o. Ó ní bákan náà lọ̀rọ̀ ṣe rí nígbà ìṣèjọba ààrẹ Jonathan. Wọ́n ní kò dágunlá, kò dákẹ́ lórí ọ̀rọ̀ ìjínigbé àti ìwà ìgbésùmọ̀mí tó ń tí ọ̀rọ̀ ètò ààbò. Ó ní wọ́n mú un lọ́kùnkúndùn nígbà náà lọ́hùn-ún o. Oníṣẹ́ mọ̀ pé ìjọba àpapọ̀ ló wà nígbọ̀nù láti mójútó ètò ààbò ẹ̀mí àti dúkìá ará ìlú, pàápàá jùlọ bí wọ́n ti ń jí àwọn akẹ́kọ̀ọ́ gbé tó tún ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí o, tí wọ́n jí akẹ́kọ̀ọ́ lọ pẹ̀lú àwọn olùkọ́ wọn. Ó ní síbẹ̀síbẹ̀ ìjọba àpapọ̀ tí ì rí nǹkan kan ṣe sí i títí di àsìkò yìí. Wọ́n dá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dá. Wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Òun wá ń sọ fún ìjọba ààrẹ Bọ́lá Tinubu, ẹ wò ó, bẹ́ẹ̀ bá níwèé, ìwé ń bẹ lọ́wọ́ tiwa, á mú ìwé wá sọ́dọ̀ yín, ẹ kọ̀wé fi ipò yín lẹ̀. Eléyìí tẹ̀ ń béèrè fún sáà kejì lórí àpèrè ń kò yẹ ó rí bẹ́ẹ̀. Ńṣe ni ẹ kọ̀wé ká ẹ fi kò lẹ̀ o, torí pé ẹ lágbára láti mójútó ọ̀rọ̀ ètò ààbò tí ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó di fíagàn fíagàn. Ẹ̀fẹ́ kà á ojú ìwé kẹrin ìwé ìròyìn Nigerian Tribune tó jáde fún tòní, ibẹ̀ mo kà mọ́, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ wà, ẹ̀ka sọ́wọ́ wájú sí i.
Àkọ́kọ́ mú ìròyìn eléyìí tèmi náà mú òun ló wà ní ojú ìwé kẹta ìwé ìròyìn The Guardian tí ń bẹ níwájú mi láàárọ̀ yìí o. Níbẹ̀ ló ti ṣe lálàyé wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń ló mọ̀ pé ìpàdé alágbára kan lánàá eléyìí tó ṣe pẹ̀lú àwọn èèkàn tí wọ́n jẹ́ alágbàtà epo bẹntiró àti àwọn èròjà rẹ̀ yòókù lórílẹ̀-èdè Nàìjíríà, níbi tó ti ṣe àtẹnumọ́ rẹ̀ wípé ohun tí òun fẹ́ kó wáyé ó ní bí àdínkù yóò ṣe dé báyìí tí wọ́n ń ta àwọn èròjà epo bẹntiró, kó sì lè jẹ́ pé yóò wà níbàámu pẹ̀lú nǹkan tí ọjà epo rọ̀bì àgbáyé ti ń wí gan ní gbogbo àsìkò dé àsìkò, láì jẹ́ pé iye tí wọ́n bá ń ta epo lọ́jà epo àgbáyé ó wálẹ̀, tí ó wàá jẹ́ pé òkè náà ni owó tí wọ́n ń ta epo ní orílẹ̀-èdè Nàìjíríà yóò tún wá gbẹnu sí o. Ìpàdé náà ó ní wọ́n ṣe láti rí wípé wọ́n wo ọ̀nà tí wọ́n gbà láti mú àdínkù dé báyìí tí wọ́n ń ta epo bẹntiró ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà, nítorí bó ṣe jẹ́ wípé iye tí wọ́n ń ta epo ní ọjà àgbáyé, èyún epo rọ̀bì, ó ti já wá sílẹ̀, ó dínkù púpọ̀ púpọ̀ jù ní àsìkò tá a wà yìí o. Nínú ìpàdé náà ó ní ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn alágbàtà epo ní orílẹ̀-èdè Nàìjíríà, Ipman, Elijah Shettima, ló ti fi ọwọ́ ìdánilójú sọ̀yà wípé kò ní pẹ́, kò ní jìnnà, àwọn ò rí pé àdínkù ó dé bá iye tí wọ́n ń ta jálẹ̀ epo bẹntiró nílẹ̀ Nàìjíríà. Ìpàdé ọ̀hún ó ní àwọn èèkàn tí wọ́n ń bẹ ní ẹ̀ka tó ń ṣàkóso epo bẹntiró àti rọ̀bì lápapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, NMDPRA, eléyìí tí wọ́n pè ní ìlú Àbújá, tó sì jẹ́ wípé àwọn èèkàn òṣìṣẹ́ ọba àti àwọn èèyàn míì tí wọ́n ń kópa ní ẹ̀ka epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà ó ní wọ́n wà nínú ìpàdé náà tí wọ́n jọ péjú pésẹ̀ síbẹ̀. Nígbà tí yóò mọ̀ sọ̀rọ̀ ṣáájú kó tó di wípé ìpàdé alátìlẹ̀kùn mọ́ríṣe ọ̀hún ó bẹ̀rẹ̀, ó ní ó bá àwọn èèyàn tọ́rọ̀ kàn ló bá wọn sọ̀rọ̀ ní ẹ̀ka epo rọ̀bì, èyún mínísítà kejì fún ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà, Heineken Lokpobiri, ó sọ di mímọ̀ wípé ìpàdé eléyìí táwọn ṣe ọ̀hún, ó ní àwọn fojú ẹ̀sùn ọ̀nà láti jọ fọ̀rọ̀ jọ̀wọ̀ láti lè jẹ́ kí àwọn èèyàn tí wọ́n jẹ́ olùkópa tí ọ̀rọ̀ ẹ̀ka epo rọ̀bì ọ̀hún tọ́kàn jù lórílẹ̀‐èdè Nàìjíríà pé káwọn ó jọ rí wípé àwọn jọ foríkorí fikùn lukùn lójú ọ̀nà àti rí dájú wípé àdínkù ó dé báyìí tí wọ́n ń ta àjálẹ̀ epo bẹntiró lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá ṣe àtẹnumẹ́ Wípé ipa tí iye tí wọ́n bá ń ta epo bẹntiró lórílẹ̀‐èdè Nàìjíríà tí máa ń ní lórí àwọn ẹ̀ka ètò ọrọ̀ ajé yòókù wípé kò kéré o bí tí máa wù kórí. Ó ní ló fi jẹ́ pé ìjọba máa fẹ́ kí iye tí wọ́n tà á kó mọ́ gara jù, kó mọ́ bàjẹ́ pé yóò di ẹrù wúwo lé àwọn èèyàn tí wọ́n jẹ́ aráàlú lórí o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mínísítà ọ̀hún sọ, ó pé ó ṣe pàtàkì báyìí káwọn jọ jókòó, káwọn ó sì jọ fi eegun òtòlò tó ọ̀rọ̀ ọ̀hún, káwọn jọ forí orí ìkòkò sọ̀ọ́dún lórí ẹ̀. Ó ní káwọn ó sì wòra àwọn lójú sọ òótọ́ ọ̀rọ̀ fáwọn lójú ọ̀nà tí àwọn lè jọ gbà láti rí wípé àwọn mú àdínkù débà àwọn aráàlú, débà iye táwọn aráàlú ń ra epo bẹntiró láì jẹ́ pé ó pa àwọn alágbàtà lára tí orí òsì ní ta aráàlú ní àtajù. Bẹ́ẹ̀ òun náà ló wípé àwọn gbọ́dọ̀ rí o pé iye tí wọ́n bá ń ta epo ní orílẹ̀-èdè Nàìjíríà ó gbọ́dọ̀ wà níbàámu pẹ̀lú iye tí wọ́n ń tà á ní ọjà àgbáyé. Lòpọ̀ bírí ń ló sọ ọ́ di mímọ̀ pé ṣèbí nígbà tí epo gbẹnu sókè tó wọn tó lọ òkè lálálá tí wọ́n ń ta epo rọ̀bì, tí wọ́n ń ta garawa rẹ̀ ẹyọ kan nígbà náà tí wọ́n ń tà á ní owó tó dín díẹ̀ ní $100, $118 lásìkò ọ̀hún. Ó ní ṣe báwọn àwọn ò di ẹ̀bi ro àwọn alágbàtà pé kí ló dé tí wọ́n fi gbowó lé, torí pé gbogbo àwọn mọ̀ wípé epo wọn lọ́jà ńgbà náà. Ó wá pé ní ìsìn tí ó ti wá dàbí ẹni wípé gbogbo nǹkan wọ̀nyí ó ti ní àdínkù lórí iléeṣẹ́ eléyìí tó jẹ́ ti elépo rọ̀bì tá a mọ̀ sí Brent. Wọ́n ní iye tí wọ́n ń ta epo àgbá epo kan níbẹ̀ báyìí, wọ́n ní ó dín jọjọ sí $50, $70 per barrel. Ó ní wọ́n ní wọ́n ń ta tó jẹ́ wípé láwọn bòmíì gan wọ́n ní owó rẹ̀ ò tó bá wọn ní ibẹ̀, pé ń wò yóróyóró lábẹ́ $50 ni o. Ó ní ẹ wá wò ń gbà tó ti rí bó ṣe rí yìí tí nǹkan kúrò ní $118, àá ó yẹ ká ti rí i wípé owó ọ̀hún náà, iye tẹ́yìn náà máa ta jálá epo ní abẹ́lé lórílẹ̀‐èdè Nàìjíríà ó gbọ́dọ̀ wálẹ̀. Ó ní ṣùgbọ́n òun fẹ́ kí wọ́n mọ̀ pé wọn ò rí ọ̀rọ̀ kankan sọ o, kò sí àríwísí kankan, kò sí ọ̀rọ̀ kankan tí wọ́n fẹ́ wí, àròyé kankan tí wọ́n fẹ́ máa sọ wípé ó mú kí iye tí wọ́n ń ta jálẹ̀ epo kó sì wà lókè láti ìgbà náà títí di àsìkò yìí o. Gẹ́gẹ́ bó ti wá sọ, ó pé òfin eléyìí tí ń ṣàkóso epo bẹntiró lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti fún ìjọba ní agbára o láti má jẹ́ kí àwọn alágbàtà kí wọ́n di ẹrù tó wúwo lérí àwọn aráàlú lórí iye tí wọ́n bá ń ta jálá epo. Ẹ dín iye tẹ́ ń ta jálá epo bẹntiró kù nígbà tó jẹ́ pé iye tí wọ́n ń ta epo rọ̀bì lọ́jà àgbáyé ó ti já wálẹ̀, ó ti fẹ́ẹ̀ dé ìdajì iye tá à ń rà tẹ́lẹ̀. Kí ló dé tẹ́ ẹ̀ dínkù níjọba àpapọ̀?
Ẹni tí í ṣe olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Action Congress, AAC, tó tún jẹ́ gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni Ọmọyẹlé Sowore, òun náà ló mọ̀ lọ síwájú ilé ẹjọ́ ní ọjọ́ Ajé Monday àná nù láti lọ béèrè sí ní sọtẹnu ẹ lórí ẹ̀sùn èyí tí ilé ẹjọ́ fi kàn án pẹ̀lú àjọ DSS wípé ó ń sọ̀rọ̀ àlùfàǹṣá lórí ẹ̀rọ ayélujára sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ọ̀daràn làárẹ̀. Wọ́n ní ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sí olúlulẹ́wà ìlú Àbújá ló láǹfààní láti máa gbọ́ ẹjọ́ ẹ̀sùn ọ̀hún o. Wọ́n ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè fi ẹ̀sùn kan Sowore wípé ó bọ́ sórí ẹ̀rọ ayélujára àtàkùn àgbáyé àti iléeṣẹ́ rẹ̀ ètò ní ń ṣe pẹ̀lú ìgbóhùn sí afẹ́fẹ́ àti kíkọ ìròyìn jáde, Sahara Reporters, ó sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfànṣá sí ààrẹ Bọ́lá Tinubu. Wọ́n ní tó yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní ilé ẹjọ́ sọ wípé ó ti jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án o. Ńgbò wá di ọjọ́ Ajé Monday lórí ìtẹ̀síwájú pẹ̀lú ẹjọ́ tí àti ẹ̀sùn tí wọ́n fi kan Sowore. Ṣé ẹ gbàgbé wípé látàrí ẹ̀sùn yìí, òun náà ni Sowore ló lọ rèé fi pamọ́ sí inú ẹgbà wọn ti Kùjé o, kó tó di pé wọ́n yọ ọ́ jáde. Ẹ̀ sì tún mọ̀ gbọ́ báyìí. Wọ́n ní ẹni tí í ṣe agbẹjọ́rò rẹ̀, wọ́n nígbà tí yóò pe àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́rìí síta, toró sọ fún wọn lé ẹjọ́ pé òun lẹ́lẹ́rìí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lórí tó fi mú òun láti pe ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ní tóun pè é. Wọ́n ní nígbà tí ẹlẹ́rìí àkọ́kọ́ jáde ló di gbajúgbajà agbẹjọ́rò ni tó fi olúùlú lẹ́wà ìlú Àbújá ṣe ibùjókòó, ìyẹn Dèjì Adéyanjú. Wọ́n ní agbẹjọ́rò Sowore Olúmídé Fúsíkà ló bá jáde, ló bá ní kí ẹlẹ́rìí àkọ́kọ́ yábọ́ nù igi. Wọ́n nígbà tí yìí ó sọ̀rọ̀, Ó ní ẹ ṣeun o, òun dúpẹ́ o. Èyí ò Dèjì Adéyanjú ní sọ̀rọ̀ báwọn o. Ṣé a rí fúnra ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Tinubu, òun náà ni wọ́n sọ̀rọ̀ nígbà tí wọ́n lọ sípínlẹ̀ Benue, tí wọ́n sọ̀rọ̀ pé ẹ wo, ẹ̀yin òṣìṣẹ́ elétò ààbò, ẹ fi ẹnikẹ́ni sílẹ̀ kó sọ̀rọ̀ bó bá ṣe wù sí mi, ẹ fi ẹnikẹ́ni sílẹ̀ kó takò mí, ẹ fi ẹnikẹ́ni sílẹ̀ kó pè mí lórúkọ oríṣiríṣi tó bá wù, torí pé ààyè wà fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣètẹnu rẹ̀ nínú ètò ìṣèjọba àwa ara wa. Adéyanjú ní ẹ wò ó, nígbà tó ti mú ààrẹ láti sọ̀rọ̀ báyìí, tó sì sọ, tó tún tẹ̀síwájú wípé ṣe wá rí ilé ẹjọ́ ètò ẹ̀ka ètò ìdájọ́, ó wà fún àti máa jẹ́ kí àwọn èèyàn mọ ojú òpópónà tó yẹ kó tọ̀, kìí ṣe pé láti máa dúnkokò mọ́yàn, pé máa fi ilé ẹjọ́ dúnkokò mọ́yàn pé a sì rán lẹ́wọ̀n ni, ò ní dé mọ́ láéláé ni. Wọ́n ní rárá, wọ́n ní kò rí bẹ́ẹ̀ o. Dèjì Adéyanjú ń tẹ̀ sí ọwọ́ iwájú nígbà tí ó sọ̀rọ̀ débì kan, ló bá ní pé gbogbo ọ̀rọ̀ tóun sọ ìwọ́kọ̀ yìí, gbogbo ọ̀rọ̀ tóun sọ yìí ó ti pọ̀ jù. Ẹ wò fọ́nrán rẹ̀ níbi tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ tẹnu rẹ̀ ní pé n tó bá wù kálukú ló lè sọ sí òun. Àwọn sì wò wípé ńgbà tí ààrẹ ti sọ̀rọ̀, ọ̀rọ̀ ti jáde, àṣẹ tẹ̀lé nu. Báàrẹ bá sọ pé tó bá wù ní kẹ́ ẹ sọ sóhun, òun tó bá sì wù àwọn làwọn sọ sí ààrẹ, ń gbòjẹ́ pé fúnra rẹ̀ ni ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde. Wọ́n ní ṣé ẹ gbàgbé wípé níjò ní tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ tí wọ́n gbé Sowore lọ síwájú ilé ẹjọ́, ilé ẹjọ́ ní pé tààràtà ó di kùjẹ́ o, kọ́ lọ rèé fi pamọ́ síbẹ̀ níwájú onídàájọ́ Mohammed Umaru. Wọ́n ní nígbà tí wọ́n mọ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí agbẹjọ́rò wọn Akínlolú Kẹ́hìndé náà ló ṣàlàyé fún iwájú ilé ẹjọ́ o wípé kí wọ́n fi oníbàárà àwọn tóun rojọ́ takò, tóun rojọ́ gbè, kí wọ́n fi sílẹ̀. Àmọ́ ilé ẹjọ́ ní rárá bẹ́ẹ̀ kọ́, kó tó di pé wọ́n láǹfààní láti fi sílẹ̀, yóò sọ yóò lọ rè wọ́ ẹnìkan tó ní owó kan tùlùtùlù tí ń bẹ tó ń jẹ́ bíi mílíọ̀nù lọ́nà 200 náírà tó ní ìdání, yóò sì wá mú pásípọ́ọ̀tì rẹ̀, ìyún ìwé ìrìnnà tí ń gbé lọ tí ń gbé bọ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí orílẹ̀-èdè míì, wọ́n filẹ̀ fún iwájú ilé ẹjọ́. Wọ́n nígbà wọ́n dé, wọ́n fẹ́ kúrò ní ilé ẹjọ́ ńjọ́ náà náà ni àwọn agbẹjọ́rò tó pàdípọ̀ tó sọ̀rọ̀ tó sì lọ rè bá dájọ́ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, ẹ láǹfààní láti fi Sowore lẹ̀ fún wa, yóò mú pásípọ̀tì rẹ̀, yóò mú wá gẹ́gẹ́ bí àwọn ṣe ní orúkọ níwájú ilé ẹjọ́. Ṣé rí ti owó ẹni tó ní owó tó lọ bíi mílíọ̀nù lọ́nà 200 náírà, pẹ̀lẹ́pẹ̀lẹ́ láfi máa yanjú ọ̀rọ̀ yùn, ṣùgbọ́n kò ní ju agbègbè ilé ẹjọ́ yìí lọ. Ó ní wọ́n fi Sowore lẹ̀ ńgbà náà. Ilé ẹjọ́ wá ní títí dì sí ẹni tó lówó lọ́wọ́ tí bẹ́ẹ̀ ní àpò àsùnwọ̀n rẹ̀ ti mí bíi mílíọ̀nù lọ́nà 200 náírà tí wọ́n sọ pé kí Sowore kó lọ rè wá wá ní iwájú ilé ẹjọ́, wọ́n ní Sowore ò tí ì kó iye owó sílẹ̀. Wọ́n sì sọ ní ẹjọ́ lánàá wípé owó ọ̀hún gan àwọn ń retí báyìí, kò tí ì filẹ̀, pásípọ̀tì náà wọ́n èrí kó filẹ̀. Àwọn agbẹjọ́rò bá ní ṣe ẹ̀rọ ọ̀rọ̀ ti pásípọ̀tì kékeré lélẹ́yìn, torí pé ibi táwọn ò ti gba pásípọ̀tì wọ́n ń ṣe àyájọ́ ń bẹ̀, ńgbà wọ́n sì ń ṣàyájọ́ ń bẹ̀, kò ṣeé ṣe fún ẹnikẹ́ni láti dá wọn lóhùn. Ńgbà tí ó bá di ọ̀la yún lẹ́nì, àwọn ọmọ pásípọ̀tì Sowore wá sí iwájú ilé ẹjọ́, kò níbì kankan tí ń sá lọ, kò lè lọ ibì kankan. Wọ́n ní lójú ẹsẹ̀ ní ilé ẹjọ́ gbé ọ̀rọ̀ sí ọjọ́ 13 oṣù keje ọdún 2026 tá a wà yìí o, pé ó tún padà wá síwájú ilé ẹjọ́. Ṣé ẹ mọ̀ pé ẹlẹ́rìí àkọ́kọ́ ló kọ́ sọ̀rọ̀, èyí ò Dèjì Adéyanjú, ẹlẹ́rìí kejì òun náà tún bọ́nú igi tó náà tún láǹfààní láti sọ̀rọ̀ níwájú ilé ẹjọ́ o.
Punch kọ ìròyìn míì èyí tó ń ṣe lálàyé pé ẹni tó jẹ́ olórí òṣìṣẹ́ lọ́fíìsì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Fẹ́mi Gbàjàbíàmílà, òun ló mọ̀ ti dúnkokò wípé níṣe lòun ó pe ẹjọ́ kan tí ó ní owó ìtanràn oní bílíọ̀nù 10 náírà, èyí tó jẹ́ ẹjọ́ ìbanilórúkọjẹ́ tako ọkùnrin kan tí wọ́n pe orúkọ ẹ̀ ní Ọmọọba Adéníyì Adéyẹmí, lórí ẹ̀sùn eléyìí tí ó ń ti okùn rẹ̀ bọ̀ òun lọ́rùn wípé òun ti gbẹ̀mí ẹnìkan rí, àti pé òun tún jẹ́ ẹni tí máa gbowó àbẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú àwọn onírúurú ìwà ọ̀daràn míì eléyìí tí ọkà sóun lọ́rùn. Nínú ìwé kan eléyìí tí ikọ̀ ìròyìn The Punch tí wọ́n fojú gan ní ẹ̀, tí wọ́n pé ó ní tí wọ́n pín ọkọ̀ ní ọjọ́ 6 oṣù keje ọdún 2026, tó sì jẹ́ wípé wọ́n ní ẹni tó buwọ́ lù ú òun náà ni agbẹjọ́rò àgbà kan tá a mọ̀ sí Kẹ́mi Pinheiro. Wọ́n ní ó kọ ìwé ọ̀hún lórúkọ iléeṣẹ́ ti òfin tá a mọ̀ sí Pinheiro LP, tó jẹ́ iléeṣẹ́ tí ẹni tó jẹ́ olórí òṣìṣẹ́ lọ́fíìsì ìjọba ilẹ̀ Nàìjíríà tí máa ń lò gẹ́gẹ́ bí àwọn agbẹjọ́rò rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìwé yìí ó jáde o lẹ́yìn ìpàdé eléyìí tí ó jẹ́ ti oníròyìn tí.
Tí Adéyẹmí pè ní ọjọ́ 25 oṣù kẹfà ọdún tá a wà nínú rẹ̀ yìí. Adéyẹmí, bẹ́ẹ̀ bá gbàgbé, òun ló ń fojú winá àwọn onírúurú ẹ̀sùn ọ̀daràn èyí tí ó ní ṣe pẹ̀lú ipa tí wọ́n ló kó lórí ìdásílẹ̀ iléeṣẹ́ kan tó pè ní Presidential Foreign Intervention Promotion Council, tí wọ́n ní iléeṣẹ́ ààrẹ tí wọ́n ti pé ayédèrú gbà ní iléeṣẹ́ ọ̀hún torí pé òfin ilẹ̀ yìí ọ̀dàmọ̀, tí wọ́n sì pé ní kété tí wọ́n ti sọ̀rọ̀ yìí ló ti bẹ̀rẹ̀ sí fi ẹ̀sùn kan ẹni tó jẹ́ olórí òṣìṣẹ́ lọ́fíìsì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà pé kódà ó ti nígbà títí ń béèrè wípé kí wọ́n fóun náà ní díẹ̀ nínú àwọn owó èyí tí wọ́n ń rí, pàápàá owó tí wọ́n kọ́kọ́ yà sọ́tọ̀ fún iléeṣẹ́ ọ̀hún láti bẹ̀rẹ̀ iṣẹ́, pé kí wọ́n bu díẹ̀ sóun náà lápò, tó sì pé ó ń lọ rèé gba owó lọ́wọ́ òun nípasẹ̀ àwọn èèyàn kan, pé tààrà kọ́ ló ń gbà á fúnra rẹ̀, ń dọ́gbọ́n ó rọra ń gbà á sáwọn apá àbìkan tí wọn ò lè tọpasẹ̀ dé ọ̀dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ òun ló pé ó ṣe àṣìlò ipò eléyìí tí wọ́n gbé sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ti pé ó tún ń dọ́gbọ́n láti máa dọwọ́ bo ìwà ọ̀daràn lójú ò. Adéyẹmí ó ní ó tún ṣàpèjúwe Gbàjàbíàmílà gẹ́gẹ́ bí apààyàn àti ẹni tí máa ń lo àwọn èèyàn tí wọ́n máa ń lọ rèé gbẹ̀mí àwọn èèyàn lásìkò tó pe ìpàdé oníròyìn kan tó ṣe ní yanya o. Bẹ́ẹ̀ òun náà ni ìwé tí Gbàjàbíàmílà kọ nípasẹ̀ agbẹjọ́rò rẹ̀ yìí ní bí Adéyẹmí léèrè wípé ìgbésẹ̀ tó ń fẹ́ kó lọ rèé gbé báyìí ó ní pé gbogbo àwọn fọ́nrán, gbogbo àwọn ìwé, gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí tó wù kó ti sọ síta ní orí àwọn àyè tó wù kó lè jẹ́, bóyá rédíò, bóyá móhùnmáwòrán, bóyá àwọn ojú òpó ìkànsí rẹ̀ ni kọ̀ọ̀kan ni, kó tètè lọ rí kó àwọn ọ̀rọ̀ rẹ̀ jẹ, kó sì tètè rí wípé òun tọrọ àforíjìn ó kéré tán nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ yìí márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Bákan náà ó ní kó nawọ́ ọ̀rọ̀ ìtọrọ àforíjìn ọ̀hún sí àwọn ojú òpó ìkànsíra ẹni níbi tí ó gbé ọ̀rọ̀ eléyìí tó jẹ́ ti ìpàdé àwọn oníròyìn tó fi léde ọ̀hún tó ti gbé wọn jáde ńgbà náà. Bẹ́ẹ̀ òun náà ni ọ̀rọ̀ tún jáde o wípé ó gbọ́dọ̀ kọ ìwé kan sílẹ̀ eléyìí tí yóò máa jẹ́rìí máa jẹ́mi nsó fún un wípé òun ò tún ní tẹ̀síwájú láti tún máa sọ àwọn nǹkan ìbàjẹ́ kankan nípa Gbàjàbíàmílà mọ́. Ìwé náà ó ní wọ́n kọ tààrà sí Adéyẹmí eléyìí tó jẹ́ wípé ó sì ti wà níwájú ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó ń bẹ nílùú Àbújá pẹ̀lú àmì ìdánimọ̀ ti ẹjọ́ eléyìí tí wọ́n pè ní FHC/ABJ/CR/652/2026 FRN versus Prince Adeniyi Adeyemi Matthew àti iléeṣẹ́ kan tí wọ́n pè ní ORS lórí ẹ̀sùn pé ó ṣe mọ̀kàrúrù, ó yí ìwé. Bẹ́ẹ̀ òun náà ló sì tún lọ rèé mọ̀ọ́mọ̀ ṣe ẹ̀dà ìwé ìgbanisíṣẹ́ lórúkọ Gbàjàbíàmílà nígbà tó jẹ́ pé ayédèrú ìbuwọ́lùwé ti Gbàjàbíàmílà ń ló gbé sórí ẹ̀, tó tún wá jẹ́ pé ìwé tí iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí fi máa kọ ìwé sí gbogbo àwọn ibi tí wọ́n bá fẹ́ bá sọ̀rọ̀, wọ́n ní ó lọ rèé ṣe ẹ̀dá rẹ̀ lọ́nà tí ò bófin mu, tó sì mọ̀ọ́mọ̀ tó ṣe tó gbé ara rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé náà ó ní wọ́n ti mẹ́nuba àwọn ẹ̀sùn mẹ́sàn-án eléyìí tí wọ́n yọ jáde nínú ọ̀rọ̀ tí Adéyẹmí sọ nínú ìpàdé oníròyìn eléyìí tó pè nígbà náà. Wọ́n ní níbẹ̀ òun náà ló ti pé òun ni adarí àgbà fún iléeṣẹ́ àjọ Presidential Foreign Intervention Promotion Council, iléeṣẹ́ eléyìí tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ iléeṣẹ́ ààrẹ tí wọ́n ti sọ wípé ayédèrú ni, tó sì fi ẹ̀sùn kan Gbàjàbíàmílà wípé ó ń béèrè ìdá 48, 48% nínú owó kan tí wọ́n gbé kalẹ̀ wípé kí wọ́n fi bẹ̀rẹ̀ iléeṣẹ́ àjọ ọ̀hún tí ń lọ bíi ₦27.4 billion, èyún bílíọ̀nù 28 ó dín pẹ́sẹ́pẹ́sẹ́, eléyìí tó pé Gbàjàbíàmílà ó lóun ó gba ìdá 48 nínú rẹ̀ ńgbà náà, èyí tí wọ́n pé ìdá 48 ọ̀hún ó jẹ́ ìwọ̀n bílíọ̀nù 12.5 náírà, ₦12.5 billion. Bẹ́ẹ̀ ló tún pé Gbàjàbíàmílà nígbà kan nípasẹ̀ àwọn èèyàn kan tó díbọ́n tó ní pé kí wọ́n ó bò ń gbowó ọ̀hún láti ọwọ́ ẹ̀yìn kùlé, ó gba 400 mílíọ̀nù náírà, ₦400 million.
Lọ́wọ́ òun nípa àwọn ọ̀rọ̀ ìgbanisíṣẹ́ sínú iléeṣẹ́ àjọ ọ̀hún nígbà tí àwọn bẹ̀rẹ̀. Nínú ìwé tí Gbàjàbíàmílà tọwakọ̀ ọ̀hún ń ló ti sọ di mímọ̀ pé òun ò fi ojú òun kan Adéyẹmí rí, bẹ́ẹ̀ lòun ò sì ní àjọṣepọ̀ kankan bí ti wù kó mọ̀ pẹ̀lú rẹ̀ o.
Fàánú yanjú ọ̀rọ̀ mi.
Ní ìgbà tí Jésù ń kọjá lọ lójú ọ̀nà Jẹ́ríkò, Bátímẹ́ù afọ́jú wà lẹ́nu ọ̀nà tó ń ṣagbe. Ó kígbe lóhùn rárá, "Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi." Àánú tí ń bí ìrànlọ́wọ́ Ọlọ́run múni jẹun pẹ̀lú àwọn ọba aládé láìró tẹ̀sẹ̀ tàbí ìwà wá fi ilé mi àti ẹ̀ṣẹ̀ bùgbé. Ìyẹn nínú àkànṣe ìṣòro tó máa wáyé ní 10th of July 2026 nínú ìjọ The Divine God of Revelation International Church, aka Redemption Land, bẹ̀rẹ̀ ní 9 p.m.
Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, 09160000535. Brent, stay healthy, stay happy.
Mo dé sí Ọlọ́run ó fanú bá mi ṣe.
Àánú Ọlọ́run yóò sọ̀rọ̀ lórí gbogbo èèyàn. Láàárín ọ̀sẹ̀ 21, 21 prophetic Wednesday. Ó ti bẹ̀rẹ̀ láti April 29. Ó di September 16 kó tó parí o. Àkòrí tí Ọlọ́run fún wòlíì Ajíjọlá Adébáyọ̀ Johnson. Máa jẹ́ ẹ̀mú àánú. Èrò wìtìwìtì ó yá ní CAC. Mountain of Shelter. Palace of Victory. Nínú pàdé agbára yìí o. Bàbá aláàánú Jésù fúnra rẹ̀. Nípasẹ̀ àánú ó fẹ́ sọ̀kè ìṣòro gbogbo ní pẹ̀tẹ́lẹ̀ lànà àbáyọ fún onímọ̀júkọ̀. Ọwọ́ rẹ̀ ló kù sí darapọ̀ mọ́ gbogbo ẹ̀yà tí èdè. Lábẹ́ ìpè Ọlọ́run lórí àwọn ìránṣẹ́. Wòlíì Káìsí Ògúnyàbí. Wòlíì Wùmí Jésù Yínká. Apọ́sítù Paul Ajíbọ́lá. Olùṣọ́ àgùntàn. Olúfẹ́mi Èlíjà Ìmọ̀. Wòlíì Lù. Olúwa Káyọ̀dé. Pẹ̀lú ọ̀pọ̀ olórin ẹ̀mí ló ń bọ̀. Wòlíì Ajídọ́lá Adébáyọ̀ Johnson. Wọ́n máa sọ̀rọ̀ àṣẹ. Bàbá aláàánú fúnra rẹ̀ Jésù yóò máa fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀. Aago 9 òwúrọ̀ àwọn máa pàdé gbogbo ọjọ́ Wednesday. Gbogbo ẹ̀ nínú ìjọ CAC Mountain of Shelter. Palace of Victory. Odò ọ̀rẹ́ eléwé number 3. Àyẹ̀sọ́lá Street. Opposite the Wise Hotel Ìbàdàn. Bí ìwọ náà bá farahàn, àánú ò ní ṣe tiẹ̀ tì.
CAC Òkè Ìṣẹ́gun Ìgbàlà lójú district headquarters ti tẹ́ pẹpẹ ìsọjí alágbára ọlọ́jọ́ 3, 3 days powerful revival, pẹ̀lú àkòrí lórúkọ Jésù, in Jesus name. Ṣèbí àti kọ́ pé ní orúkọ yìí ni kí gbogbo eékún máa wọlé, bẹ́ẹ̀ ni gbogbo ìdè ń jáwọ́ àràwọ̀n tí yanu sì ń ṣẹlẹ̀ láti ọjọ́ Monday 6 sí Wednesday 8 July 2026 láago 4:30 rọ̀lẹ́, 4:30 p.m. làdúrà fi máa gbóná girigiri. Thursday 9 July ní praise night pẹ̀lú àkòrí èmi ò fìyìn fún orúkọ rẹ̀. Ọjọ́ Sunday 12 July ní Thanksgiving 45 years founder anniversary ní 10 a.m. Ẹ̀bọ̀ Ọlọ́run làkórí ẹ̀. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run alàyè ní òṣìṣẹ́ ìránṣẹ́. Lábẹ́ ìpè bàbá wa Pastor Dr. Michael Falowo JP, district superintendent, Pastor Falowo Àdúrà Gbẹ̀mí Samson, Pastor Ayọ̀ Ajẹ́tùmọ̀bí minister. Lára àwọn olórin ẹ̀mí, Evangelist Ọlánìkẹ́ Ọládètì JP, Evangelist Yemi David Látàbúlẹ̀, Títóbi Jésù, Evangelist Olúwatóyìn Falowo, Evangelist Adẹ́rọ̀nkẹ́ Oyèdèjì, Wálé Fitri àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. CAC Òkè Ìṣẹ́gun Ìgbàlà lójú district headquarters wà ní opposite New Gbagi Market, New Ife Road, Ìbàdàn. Olùgbàlejò àgbà, Chief Dr. Salimonu Akànní Ọládètì. Darapọ̀ mọ́ wa kájọ ṣe ẹ̀rí rẹ̀ dájú lórúkọ Jésù.
Mo bá Jésù pàdé lọ́jọ́ kan, ìmọ́lẹ̀ rẹ̀ tàn. Ó yí mi ká o, ọ̀rọ̀ ẹkún tẹ̀rí láyé mi. Ah, ẹ bá mi yọ̀, ẹ wá bá mi dúpẹ́.
Ẹ wá ṣalábàápín nínú ìsọdọ̀tun àtòkèwá ní The Light of Power Evangelical Ministries International. Ẹ darapọ̀ mọ́ wa fún wákàtí 9 pẹ̀lú Jésù, 9 hours with Jesus Christ. Gbogbo ìjọ Kìrìsìtẹ́nì láwùjọ máa darapọ̀ fún ìsìn alágbára yìí ní gbogbo ọjọ́ Wednesday kejì lóṣooṣù láti aago 9 àárọ̀ títí di aago 6 ìrọ̀lẹ́, 9 a.m. to 6 p.m. Àwọn tí yóò máa ṣiṣẹ́ ìránṣẹ́, Pásítọ̀ Adémọ́lá àti Pásítọ̀ Mrs Kẹ́hìndé Adéníran JP, Pásítọ̀ Olúṣọlá àti Pásítọ̀ Mrs Taiwo Ọláwọ̀yìn JP, àtàwọn ẹni àmì òróró Ọlọ́run míì. Èmi ò ní dàwátì níbi ìpàdé tó ń sọ ayé ẹni dọ̀tun yìí. Jésù ń retí rẹ o. Ìpàdé yìí yóò máa wáyé ní gbàgede ìjọ Number 1 The Light City ní àdójúkọ Olóhùndé Ẹlẹ́yẹlé Road, Ìbàdàn. Wákàtí 9 pẹ̀lú Jésù, wá kò di àṣẹgun.
Lagelu FM 96.7.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Ẹ káàbọ̀ padà, ẹ̀dọ̀ kí ìròyìn ló ń tẹ̀sí ọwọ́ wájú ìkànnì Lágẹ̀lú rèé, 96.7 FM. Ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, ẹ lóore ọ̀fẹ́ àti mọ̀ wá kétékété ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ti Lágẹ̀lú.
Ayo.
Ẹ tẹ̀ sójú ẹ̀ bó ṣe ń lọ́nù kúlù gbóhùnsáfẹ́fẹ́ tá a wà yìí náà lẹ́mọ̀ lóore ọ̀fẹ́ àti àǹfààní láti máa rí. Ẹni tí í ṣe olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Allied People's Movement, APM, dupò gómìnà, Ọ̀nàrẹ́bù Bímbọ́ Adékànbí, tó ń ti igbákejì rẹ̀ tí wọ́n jọ díje níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027, Ọ̀nàrẹ́bù Muftau Okun Salawu, òun náà ni wọ́n máa ń tẹ̀síwájú nínú ìrìn àjò ẹ ṣé mo dúpẹ́ mo mọ̀ ọ́ lóore o sí àwọn tí wọ́n jẹ́ adarí àti àwọn àgbààgbà Nínú ẹgbẹ́ òṣèlú Allied People's Movement, APM, wọ́n ní ìrìn àjò wọn ó bọ́ sí Ògbómọ̀ṣọ́ North, Ògbómọ̀ṣọ́ South àti ìjọba ìbílẹ̀ Oríire. Wọ́n ní gbogbo wọn pátápátá tí wọ́n jọ rìnrìn àjò yìí pẹ̀lú Ọ̀nàrẹ́bù Bímbọ́ Adékànbí ni wọ́n fi ẹ̀mí ìmoore wọn hàn fún àtìlẹ́yìn èyí tí àwọn ẹgbẹ́ òṣèlú ọ̀hún tí wọ́n ṣe fún wọn o. Ọ̀nàrẹ́bù Adékànbí tó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APM tí wọ́n túyáyá túyàyà jáde láti fi oríire rẹ̀ hàn wípé àwọn náà wọ́n láǹfààní láti kí pókú oríire tó já mọ́ ọ lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹni tí ó díje dupò gómìnà lábẹ́ ẹ̀sẹ̀ ẹgbẹ́ òṣèlú wọn. Ó ṣe lálàyé fún wọn pé ṣe é rí ìfarajìn pèyí tí ẹ̀yin ọmọ ẹgbẹ́ òṣèlú APM ṣe, ó hàn nínú ìrìn àjò èyí tí àwọn ń bá kiri lórí pé ẹ ṣé, mo dúpẹ́ o. Ó sì jẹ́ kó hàn pé ẹgbẹ́ òṣèlú APM ti di gbajúgbajà àtẹ́wọ́gbà láàrin àwọn èèyàn tí ń bẹ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó kí wọn, ó sì ṣe lálàyé síwájú pé ìṣọ̀kan àti ìfara ẹni jìn ó mọ̀ ṣe pàtàkì, ó ṣe kókó nínú ìrìn àjò èyí tí àwọn ń rìn nípínlẹ̀ Ọ̀yọ́ yìí o, pẹ̀lú iṣẹ́ òṣèlú tí àwọn gbé dání lórí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027. Ọ̀nàrẹ́bù Adékànbí ọmọ tó tẹ̀síwájú náà ọ̀nà rẹ̀ wípé gbogbo ẹ̀yin èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ ẹkùn ìdìbò tí àwọn tún ti láǹfààní láti tún rìnrìn àjò ẹ ṣé mo dúpẹ́ sí. Ṣe rí ètò ìṣèjọba àwarawa, ó jẹ òun lógún gan ni. Ètò òṣèlú tó nítumọ̀, ó jẹ òun lógún gan ni. Ṣe rí ètò ọrọ̀ ajé eléyìí tó lóòrìn, ó mà jẹ òun lógún. Kẹ́ẹ̀tún wá wò ó, ètò ẹ̀kọ́ tó nítumọ̀, òun tún ní ìfọ̀kànbalẹ̀ lé lórí pé gbogbo rẹ̀ lẹ́jẹ̀ mù kẹ́kẹ́ mùtúntún rẹ̀ léè tí òun rù kiri, tóun sì ń sọ fún yín pé kẹ́ ẹ gbọ́ dáadáa. Ṣe wá rí rírọ̀ àwọn ọ̀dọ́ àti àwọn obìnrin lágbára? Oh my God, ẹ tí ì rí nkẹ́kẹ́, ẹ tí ì rí nkẹ́kẹ́, àwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Ṣe rí ìdàgbàsókè ọmọnìyàn àti ìgbáyégbádùn àwọn ọmọnìyàn, wọ́n ní gbogbo rẹ̀ lòun kó sí ẹ̀gbẹ́ sọ́tún sósì síwájú àti sẹ́yìn tóun tún kò dání wípé àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n mọ rírì ètò ìṣèjọba àwarawa ju bó ti ṣe ń wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí lọ. Tí ní pé kẹ́ ẹ dìde, kẹ́ ẹ múra ogun, kẹ́ ẹ múra láti ṣiṣẹ́ takuntakun o fún ẹgbẹ́ òṣèlú APM, fún ètò ìṣèjọba rere àti ọjọ́ iwájú ẹgbẹ́ òṣèlú ọ̀hún nípínlẹ̀ Ọ̀yọ́, kí àwọn lè ṣàṣeyọrí tí alákànṣepọ̀. Nígbà tó ń láǹfààní àti máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, Ọ̀nàrẹ́bù Bímbọ́ Adékànbí ó mọ̀ sọ pẹ̀lú ẹ̀dùn ọkàn nínú ìmírí wípé ó mà ṣe òun láàánú nígbà tó dé ìjọba ìbílẹ̀ Oríire láti sọ̀rọ̀ níbi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ ètò ààbò èyí tó jẹ́ pé gbajúgbajà ni ní tìbútòrò orílẹ̀-èdè wa Nàìjíríà àti gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níjọba ìbílẹ̀ yìí. Nígbà tó láǹfààní àti yọjú sí àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n kó lọ, ìyẹn àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn tí wọ́n jẹ́ olùkọ́ wọn tí ń bẹ lákàtà àwọn ajínigbé títí dì sìn yìí o, ó ṣe wọ́n pẹ̀lẹ́, ó kẹ́dùn púpọ̀ pẹ̀lú wọn, gbogbo àwọn mọ̀lẹ́bí, àwọn alájọṣe, gbogbo àwọn ará ìlú pátápátá. Lẹ́yìn náà ló tún gbéra lọ sílé olùkọ́ kan, Ọ̀gbẹ́ni Michael Oyedokun tó dolóògbé, ètí ó ń kọ́ wọn nímọ̀ ìṣirò nílé ẹ̀kọ́ náà tí wọ́n jí gbé lọ, tó sì jẹ́ pé lójú gbogbo àwọn èèyàn náà ni wọ́n ti gbé e sí pé àwọn ò mú lérè o, tí wọ́n sì ṣekú pa ọkùnrin ọ̀hún. Ọ̀nàrẹ́bù òun náà ni àwọn tí wọ́n jáde tí wọ́n sì láǹfààní láti gbé gba orókè nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún dúpò lọ sílé ìgbìmọ̀ asòfin, níbi tá a ti rí Ọ̀nàrẹ́bù Shina Peller, eléyìí tí ó mọ̀ ṣojú ẹkùn ìdìbò Ọ̀yọ́ North Senatorial District, Ọ̀nàrẹ́bù John Òkè Abíóyè fún Ògbómọ̀ṣọ́ North, Ògbómọ̀ṣọ́ South àti ìjọba ìbílẹ̀ Oríire, Ọ̀nàrẹ́bù Sanjọ́ Adédọ̀yìn fún Ògbómọ̀ṣọ́ South State Constituency, Ọ̀nàrẹ́bù Bùnmi Olúrántí fún Ògbómọ̀ṣọ́ North Constituency, Ọ̀nàrẹ́bù Akínọlá Johnson Ògúndélé fún Oríire State Constituency. Wọ́n ní gbogbo wọn ni wọ́n kọ̀wọ́rìn pẹ̀lú Ọ̀nàrẹ́bù Bímbọ́ Adékànbí láti ṣe ìrìn àjò àdúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé púpọ̀ o, gbogbo ẹ̀yin ará ìlú, gbogbo ẹ̀yin àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú APM.
Ìrìn àjò òṣèlú alágbára kan èyí tí ó bí kí àwọn èèkàn òṣèlú tí wọ́n jẹ́ ọ̀gọ̀ọ̀rọ̀ kí wọ́n ya jáde láti inú ẹgbẹ́ òṣèlú kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, eléyìí tó jẹ́ pé yóò mú kí àyípadà kó dé bá ojú ọjọ́ òṣèlú ní ìpínlẹ̀ náà ní ìmúrasílẹ̀ ètò ìdìbò àpapọ̀ ọdún 2027, òun ló mọ̀ ti fojú hàn lónìí Wípé yóò wáyé o, pẹ̀lú bó ṣe jẹ́ wípé àwọn èèkàn olùdíje tí wọ́n fẹ́ lọ sí ilé aṣòfin lọ́kan ọ̀jọ̀kan nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn ti ṣetán o láti máa tẹ̀lé ẹni tó jẹ́ olùdíje dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, Ambassador Taofik Arápájà, lọ sí inú ẹgbẹ́ òṣèlú èyí ó wù kó lè kéde rẹ̀ wípé òun fẹ́ mọ̀ káwọn lọ o. Wọ́n pé bàbá àwọn ṣetán, ẹ sáà mọ́ léwájú ni. Ìpinnu yìí ó ní ó wáyé nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde ní ọjọ́ ajé Monday àná, lẹ́yìn tí wọ́n ti ṣe ìpàdé pẹ̀lú àwọn èèyàn tọ́rọ̀ kàn, eléyìí tó jẹ́ pé Ambassador Taofik Arápájà gan fúnra ẹ̀ ń ló pe ìpàdé ọ̀hún. Ẹni tó jẹ́ olùdíje dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, tó sì tún jẹ́ pé òun náà ni adelé akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún, èyí tó ṣe pẹ̀lú gbogbo àwọn èèyàn tí wọ́n jáde láti díje du ipò tó ní ṣe pẹ̀lú ti ilé aṣòfin lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú náà. Àwọn ikọ̀ ọ̀hún nínú èyí tá a ti rí àwọn olùdíje mẹ́ta tí wọ́n fẹ́ lọ sílé aṣòfin àgbà, sẹ́nẹ́tọ̀, àti àwọn 14 míì táwọn náà fẹ́ lọ sí ilé aṣojúṣòfin, House of Representatives, àti àwọn 32 tí àwọn náà fẹ́ lọ sílé aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní gbogbo wọn jọ panu pọ̀ tí wọ́n sì fún Ambassador Arápájà nímọ̀ràn wípé kó já mi ó já lórí ìdíje dupò gómìnà rẹ̀, pé kó kú òun mẹ́, kó sì jẹ́ kí àwọn ó fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, nítorí pé ẹgbẹ́ òṣèlú ọ̀hún ó wulẹ̀ ti di ahẹ́rẹ́pẹ́, kó sì máa kó àwọn lọ sínú ẹgbẹ́ òṣèlú míì tó láàmì láàkà, torí pé gbogbo ibi ọba ń lọ ń làwọn ń bá a lọ o. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ tí ó sì di kíkà sí etí gbogbo àwọn tí wọ́n wà níjókòó ọ̀hún nínú àtẹ̀jáde náà, eléyìí tó jẹ́ wípé ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìkàn òṣèlú bíi Barrister Michael Fọlọ́nṣọ́ Lànà, Ọ̀nàrẹ́bù Ògúnṣínà Muritàlá Níyì, Ọ̀nàrẹ́bù Peter Olúṣínà Ọlápọ̀jù àti Ọ̀nàrẹ́bù Sunday Babatunde ní ọjọ́ jùmọ̀ buwọ́lù. Ó ní gbogbo àwọn olùdíje yìí ní wọ́n ti bu ẹnu àtẹ́ lu irú ìṣọwọ́ṣe ìṣàkóso àti ti ipò adarí eléyìí tí gómìnà Ṣèyí Mákindé ń ṣe. Wọ́n di ẹ̀bi rù tí wọ́n sì bu ẹnu àtẹ́ lù wípé gbogbo ohun tí ìṣàkóso rẹ̀ tó mú lọ́wọ́ ti ń ṣe òun náà ni ìyànjẹ kágẹ́ran máwọ fún àwọn tí wọ́n jẹ́ adarí àti àgbààgbà nínú ẹgbẹ́, àti pé kò tiẹ̀ fi ojú re kó fi wo àwọn ipa tí kò wá wọn tí wọ́n ti kó sí ìdàgbàsókè ẹgbẹ́ òṣèlú náà. Bẹ́ẹ̀ òun náà ni àwọn èèyàn wọ̀nyí ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn onírúurú ìdájọ́ tó wáyé ní ilé ẹjọ́ lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí, òun gan ló ti wá ṣe àkóbá tó sì sọ ẹgbẹ́ òṣèlú náà di ẹ̀rẹ̀ hẹ́ẹ̀hẹ́ ní àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tó mú kí ó jẹ́ wípé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn ò tiẹ̀ mọ bí ọjọ́ iwájú wọn yóò ti ṣe rí nínú òṣèlú mọ́, tó jẹ́ pé ẹnìkan ò lè sọ wípé ibi tó tún kù tóun ó dágbàre lágbo òṣèlú nípa ṣíṣàmúlò ẹgbẹ́ náà. Nígbà tí ó wá ń ṣe lálàyé wípé àwọn ò olóòótọ́ làwọn jẹ́ sí ti Marápájà tó jẹ́ ikọ̀ ti òṣèlú ti Arápájà tó kójọ, ó pé gbogbo àwọn èèyàn tí àwọn jẹ́ olùdíje tó fẹ́ lọ sí ilé aṣòfin ọ̀hún, ó ní àwọn ti jẹ́jẹ́ o láti tẹ̀lé èèkàn aṣojú orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí ọ̀hún lọ sí inú ẹgbẹ́ òṣèlú yòówù tó bá ti yàn láàyò wípé ibẹ̀ lòun lọ. Ó ní bẹ́ẹ̀ òun náà ló sì ṣe ní àlàyé wípé gbogbo àwọn àti ọ̀rọ̀ tó bá ti ní ṣe pẹ̀lú ìgbáyégbádùn àwọn èèyàn tó jẹ́ ti aráàlú tí àwọn ń ṣiṣẹ́ tọ̀, òun náà ni àwọn ò rí o pé àwọn kó lọ sínú ẹgbẹ́ míì eléyìí tí Arápájà tí bá ń kó àwọn lọ. Ẹ̀wẹ̀, ẹni tí ó jẹ́ alága tó jẹ́ akọ̀wé fún ìjọba ìbílẹ̀ ìlà oòrùn gúúsù ti ilẹ̀ Ìbàdàn tó ṣẹ̀ kúò nípò lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí, tí ó tún jẹ́ olùdíje tí ó fẹ́ lọ rí sojú àwọn èèyàn ẹkùn ìlà oòrùn Ìbàdàn gúúsù ti Ìbàdàn ẹlẹ́ẹ̀kejì ní ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù onímọ̀-ẹ̀rọ Sunday Babatunde ńlọ náà ló ti fìdí àtìlẹ́yìn àti ìjẹ́ olóòótọ́ rẹ̀ àti onírúurú àjọṣepọ̀ òun ìṣọ̀kan rẹ̀ hàn sí ẹni tó jẹ́ adelé akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP, Ambassador Taofik Ọládẹ̀jọ Arápájà, níbi tó ti sọ di mímọ̀ wípé gbágbágbá ń lòún wà ó lẹ́yìn òun àti àwọn alátìlẹ́yìn rẹ̀ Ní abẹ́ ẹgbẹ́ òṣèlú yòówù tó wù kó máa lọ gẹ́gẹ́ bí adarí àwọn nínú òṣèlú. Nínú ọ̀rọ̀ àwàlẹ́yìn rẹ̀ ǹṣó ń bẹ̀ eléyìí tí ó fi léde nípasẹ̀ ẹni tó jẹ́ adarí fún ààtò àti ọ̀rọ̀ ètò ìròyìn rẹ̀, Kẹ́hìndé Gbadéyànká, Ọ̀nàrẹ́bù Babatunde ló ṣàpèjúwe Ambassadọ Arápájà gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olóòótọ́ tí ó sì ní ìfaradà, tó jẹ́ pé ibi ó bá ti dúró sí kì í yẹsẹ̀ ń bẹ̀. Ó ní ibẹ̀ náà lẹ́ẹ̀bà adarí tó sì ní ìran ọjọ́ iwájú rere òun ló jẹ́ o, àti pé ó jẹ́ ẹni tó lóye òṣèlú tó kún, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ṣiṣẹ́ ìwúrí fún ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà. Ó wáá sọ di mímọ̀ pé òun náà dúpẹ́ ò lọ́wọ́ gbogbo àwọn èèyàn òun ní ẹkùn ìdìbò Ìbàdàn South East Constituency 2 àti gbogbo àwọn alájọṣepọ̀ òun tó ń ti àwọn alátìlẹyìn àti àwọn ọmọ ẹgbẹ́ Sunday Babatunde Movement fún bó ṣe jẹ́ pé àwọn náà wọn ò tẹ̀tì nínú àtìlẹyìn àti àdúà tó ń ti ìgbàgbọ́ tí wọ́n ní nínú òun nínú ìrìn àjò òṣèlú, pàápàá lásìkò tí àwọn nǹkan ti ń wáyé lónírúurú lágbo òṣèlú. Gẹ́gẹ́ bí Ọ̀nàrẹ́bù Babatunde bóyè sọ, ó pé ìpinnu òun láti dúró ti Ambassadọ Arápájà òun náà ló jẹ́ wípé ó ti wà nínú bó ṣe jẹ́ pé òun ti rí láti ọ̀pọ̀lọpọ̀ ọdún tóun ti gbé yẹ̀wò wípé adarí rere rèé, ẹni tó jẹ́ olóòótọ́, tó jẹ́ ọlọ́kàn akin tí kì í gé ẹran máa wọ fún ẹlòmíì, tó sì jẹ́ pé ó jẹ́ ẹni tí ó gbáradì, tó sì jẹ́ wípé ìdúró rẹ̀ ṣánṣán ni. Òun náà ló jẹ́ pé gbogbo àwọn tó bá wà láyìíká rẹ̀ bí wọn ó ṣe di ẹni tá a ró lágbára, òun ni màá múmú láyà rẹ̀. Ó wá ṣe àpèjúwe rẹ̀ wípé òun gangan làwọn lè pè ní adarí òṣèlú tó yẹ kán máa wò ní àwòkọ́ṣe, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìran míì nídìí òṣèlú òun ló ti sọ di àwọn èèyàn tí wọ́n ti ní ìtẹ̀síwájú. Ó wá fi ẹnu ọ̀rọ̀ rẹ̀ jóná wípé gbogbo ìgbésẹ̀ táwọn fẹ́ gbé òun náà ni àwọn fi ń tẹnu mọ́ wípé ọ̀rọ̀ Arápájà ó kúrò ní ẹni tí wọ́n sọ gbẹnu sọ̀hún fún nídìí òṣèlú, torí pé ó jẹ́ ẹni tó tó tun, ẹni tó dáńtọ́, tó sì jẹ́ wípé gbogbo àwọn nǹkan tí wọ́n bá ń sọ nípa rẹ̀, ó ní ọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára ó kéré o ní ní tá a fi lè mọ́ sọ̀rọ̀ nípa Arápájà àbí àwọn ọ̀rọ̀ orí ìwé ìròyìn. Ó ní ẹni tá a lè pè ní èèkàn òṣèlú tí ò ṣe fi ọwọ́ rọ́ sẹ́yìn bí tí ìwù kò mọ̀ ní gbogbo ohun tí bá sì ń ṣe, ó ní gbogbo àwọn làwọn ọmọ tẹ̀lé o.
Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ni wọ́n ti sọ pé orúkọ àwọn tí ó ṣojú ẹgbẹ́ òṣèlú ọ̀hún níbi ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027 sí ilé ìgbìmọ̀ asòfin àgbà àti ilé ìgbìmọ̀ asòfin kejì ló jáde lójú òpó ti ẹ̀rọ ayélujára, ìyún ti ìkànnì ti àjọ elétò ìdìbò lẹ́wà Nàìjíríà. Láti ojú òpó ọ̀hún ló sì ti lọ tààràtà sí ojú òpó ẹgbẹ́ òṣèlú All Progressives Congress fúnra àwọn ni wọ́n sì gbé kinní ọ̀hún jáde o lẹ́yìn ètò ìdìbò agbẹ́nú èyí tí ẹgbẹ́ òṣèlú APC ṣe nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹgbẹ́ òṣèlú APC ṣe lálàyé wípé láti sẹkítẹ́rìàtì tí ẹgbẹ́ òṣèlú APC lókè lọ́hùn ni wọ́n ti tẹ orúkọ àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó lọ rèé ṣojú ìpínlẹ̀ Ọ̀yọ́ nílẹ̀ ìgbìmọ̀ asòfin àgbà àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin 14 ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí àjọ olómìnira ètò ìdìbò lẹ́wà Nàìjíríà gbé jáde. Ó sì ń bẹ lójú òpó ti ẹgbẹ́ òṣèlú APC èyí tó lọ tààràtà sí ojú òpó tí wọ́n ti ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ tí a níbi tá a wà yìí láti olúùlú lẹ́wà ìlú Àbújá. Nígbà tó ń yọjú ọ̀rọ̀ síta lọ́jọ́ Ajé Monde fún ikọ̀ oníròyìn sósì tẹ ikọ̀ oníròyìn lọ́wọ́, ẹni tí í ṣe akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú APC, Ọláwálé Sádàrè, ló yọjú ọ̀rọ̀ síta lórúkọ ẹgbẹ́ òṣèlú APC wípé gbogbo orúkọ yìí òun náà ni wọ́n ti kó jọ o, tí gbogbo èèyàn sì ti láǹfààní láti máa rí ìyí tẹ́ ẹ bá wá ń rí eléyìí tí tó ń jáde ní ẹ̀gbẹ́ kejì, àjẹ́ wípé gèǹjẹ orúkọ gbà kò sì sí ní tó kan ẹgbẹ́ òṣèlú APC níbẹ̀ bíi ti wù kó mọ, torí àwọn ti rí o wípé àwọn èèyàn kan wọ́n lọ rè sí ojú òpó kan lẹ̀ tó jẹ́ gèǹjẹ ni tí wọ́n tẹ orúkọ àwọn èèyàn kan síbẹ̀ kí ni ṣáṣá tó fẹ́ fi máa dá wàhálà lẹ̀ pẹ̀lú àwọn alátìlẹyìn wọn nínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹgbẹ́ òṣèlú APC sì ní àwọn ò ní faramọ́ pẹ̀lú ìlànà ètí ẹgbẹ́ òṣèlú ọ̀hún tó gbé kalẹ̀ ní abẹ́ òfin tó gbé ẹgbẹ́ òṣèlú yìí kalẹ̀ o. Wọ́n ní nínú àwọn orúkọ tó jáde láti ọ̀dọ̀ àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà tí ń bẹ lójú òpó ti ẹgbẹ́ òṣèlú APC, kéku ilé kó gbọ́ kó sọ fún toko, láti rí Sẹ́nitọ̀ Eunice Akíntúndé, Ọ̀nàrẹ́bù Adérẹ̀mí Òsẹ́nì tó ń ti abilékọ Hannah Ògúnẹ̀sán tí wọ́n jẹ́ olùdíje sí àárín gbùngbùn Ọ̀yọ́, gúúsù Ọ̀yọ́.
Àti Àríwá Ọ̀yọ́, ìyẹn Ọ̀yọ́ Central, Ọ̀yọ́ South àti Ọ̀yọ́ North Senatorial District. Wọ́n ní tilé ìgbìmọ̀ aṣojúṣòfin, orúkọ tó jáde tí sì ń bẹ ní ìkáwọ́ ti ẹgbẹ́ òṣèlú APC, tí wọ́n sì ti fún wọn ní fọ́ọ̀mù láti ọ̀dọ̀ àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà wípé wọ́n kògòjá, wọ́n jáwé olúborí níbi ètò ìdìbò abẹ́nú, láti rí Ọ̀nàrẹ́bù Akeem Adéyẹmí tí ó lọ rè mọ́ ṣojú àfijó Àtìbà Ọ̀yọ́, Ọ̀yọ́ East, Ọ̀yọ́ West, Ọ̀nàrẹ́bù Ṣẹ́gun Ọ̀dẹ́bùnmi, Ògo Olúwa Sùúrùlérè, Ọ̀nàrẹ́bù Tajudeen Abisodun Karim Atisbo, Ṣakí East, Ṣakí West. Àwọn tó kù ní Ọ̀nàrẹ́bù Akin Alábí, Ẹgbẹ́dá Ọ̀nà Àrà, Ọ̀nàrẹ́bù Ọláfisóyè Akínbóyèdè Láfi Akínyẹlé Lágẹ̀lú, Ọ̀nàrẹ́bù Fọlákẹ́ Olúńlọ́yọ̀ Ọ̀ṣúnáwọ̀, Ìbàdàn North West, South West, Ọ̀nàrẹ́bù Tolúlọpẹ́ Àkàndé Sádípẹ̀, Olúyọ̀lé, Ọ̀nàrẹ́bù Ọlámíjùwọ̀n Àlàó Akálà, Ògbómọ̀ṣọ́ North, Ògbómọ̀ṣọ́ South, Oríire, Ọ̀nàrẹ́bù Ọlátúbọ̀sún Ọládélé, Ìrẹ́pọ̀ Ọlọ́nṣogo Òrèlópé, Ọ̀nàrẹ́bù Umar Farouk Alao, Ìbàdàn North, Ọ̀nàrẹ́bù Ibrahim Iyiola, Ìbàdàn North East, Ìbàdàn South East, Ọ̀nàrẹ́bù Sàràfà Ọláòníye, Ìbàràpá Central, Ìbàràpá North, Ọ̀nàrẹ́bù Saheed Adéjàre Yusuf, Kájọlà Ìsẹ́yìn Tẹ̀síwájú Ìwájọwà, Ọ̀nàrẹ́bù Yusuf Asimiyu Oṣuọlálé, Ìbàràpá East, Ìdòó. Wọ́n ní àwọn wá ń fi àsìkò yìí yan ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́ sọ fún tolórí tẹlẹ̀mù, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ olùdíje èyí tí wọ́n láǹfààní láti jáwé olúborí níbi ètò ìdìbò abẹ́nú, wípé kò sórúkọ tó wọlé lẹ́yìn, kò sì sórúkọ tí ó jáde mọ́. Orúkọ ti wà ńbẹ̀, ó ti wà ńbẹ̀ náà sì ní pinpinpin tí ẹgbẹ́ òṣèlú APC gbé jáde. Kẹ́nikẹ́ni kó mọ̀ wá mọ̀ gbéra rẹ̀ síta láti lọ́ọ́ mọ̀ sọ ọ́ kiri pé òun mà lẹ́gbẹ́ mù, kèé mọ̀ ṣe lágbájá lẹ́gbẹ́ mù. Ẹ wò, ẹ jẹ́ àsinmi ìyún o lásìkò tá a wà yìí, ká sì mọ̀ bí ẹgbẹ́ òṣèlú APC yóò ṣe ní ìtẹ̀síwájú nípínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀pọ̀ èèyàn ní máa dupò, ẹnìkan ní sì jáwé olúborí o. Ètò òṣèlú ò sì yẹ kó di bó o bá ọpá bó o bá kó o bù lẹ́sẹ̀. Ẹni tí ò bá ti já mọ́wọ́ lọ́wọ́ lọ́rọ̀ yìí yóò já mọ́ ọ lọ́wọ́ lérò míì, torí ẹgbẹ́ òṣèlú APC kò wà fún láti máa da ìlú rú tàbí da ẹgbẹ́ rú fún ẹnikẹ́ni. Ẹgbẹ́ òṣèlú APC ti gbé àwọn olùdíje rẹ̀ jáde èyí tí ó díje dupò ní ọdún 2027. Bẹ́ẹ̀ bá tún wá rí ń bò míì gèǹjẹ ni.
Jẹ́ ń ṣe èyí ní akó méjì bá a ṣe ń múra láti mọ dìde ńlẹ̀. Gbogbo ẹbí àwọn asa tó jẹ́ ti ẹgbẹ́ àwọn ọ̀dọ́ tá a mọ̀ sí Asa Youth Forum, AYF, ti ilé asa tó wà ní SWC 6/62 ní Agbeni Fọ̀kọ̀ nìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn tí wọ́n ń bẹ̀ ní ẹ̀yìn odi, ó ní wọ́n mọ̀ ti bẹ̀rẹ̀ sí fi ọkàn ọpẹ́ wọn síta tí wọ́n sì ń yọ̀ pẹ̀lú ẹni tó jẹ́ gíwá ti ilé ẹ̀kọ́ fáfitì ti ìpínlẹ̀ Ọ̀ṣun tuntun tuntun, Chancellor of Ọ̀ṣun State University tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun. Ta ni ẹni ọ̀hún? Ọ̀mọ̀wé abilékọ Victoria Samson tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn túmọ̀ sí Mama Bovas, àti ọkọ wọn Ọ̀gbẹ́ni Olúwaṣẹ́gun Bámidélé Samson tí ó wá láti ìdílé Asa ní ilẹ̀ Ìbàdàn. Gẹ́gẹ́ bí ìwé eléyìí tí wọ́n kọ, tó sì jẹ́ wípé Ọ̀nàrẹ́bù Akínlábí Kàmọ́lì Babátúndé tó jẹ́ alága ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ilé Asa ní ó buwọ́lù, tó ń ti Ọ̀gbẹ́ni Afeez Ọmọtọ́sọ̀ tó náà jẹ́ akọ̀wé lórúkọ gbogbo àwọn ẹgbẹ́ ọ̀dọ́ ti ilé Asa. Ó ní wọ́n mọ̀ ti kọ ìwé ọ̀hún, tí ìwé náà tó sì kà báyìí pé gbogbo àwọn táwọn jẹ́ ẹgbẹ́ ọ̀dọ́ nílé Asa, àwọn mọ̀ ń dúpẹ́ fún Ọlọ́run Olódùmarè fún ti ìyànsípò Mama Bovas lórí ipò eléyìí tí wọ́n fi ṣe gíwá ti fáfitì ti ilé ẹ̀kọ́ fáfitì ti ìpínlẹ̀ Ọ̀ṣun, eléyìí tí wọ́n mọ̀ọ́mọ̀ tí wọ́n kó aṣọ òyìnbó lọ́rùn ní ọjọ́ 6 oṣù keje ọdún 2026 tó jẹ́ ọjọ́ ajé tàná. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún bó ṣe ń ṣe lálàyé wípé ìgbésẹ̀ náà ló sì wáyé nínú ọgbà ilé ẹ̀kọ́ fásitì ọ̀hún. Wọ́n tẹ̀síwájú wípé ìrìn àjò láti máa bá ipò tuntun yìí lọ òun ló jẹ́ ìdùnnú fáwọn, torí wípé igi tọ́tọ́ òní wọn èkó náà o. Bó sì jẹ́ wípé wọ́n mú abilékọ Samson Victoria, ẹni tí ó jẹ́ Mama Bovas tó jẹ́ gbajúgbajà, gẹ́gẹ́ bí ìgíwá ilé ẹ̀kọ́ náà. Wọ́n pé Ìdí tí wọ́n sì ṣe mú òun náà ni pé ó tó tún gbogbo ọ̀rọ̀ ìwé àwọn ibi tí èèyàn kàwé dé tí èèyàn fi yẹ nírú ipò bẹ́ẹ̀, ó ní orí rẹ̀ pé bẹ́ẹ̀ ni Elédùmarè ló tún wá fi owó àti ọlá tó ń ti ọrọ̀ jíǹkí rẹ̀ láti lè darí ilé ẹ̀kọ́ tó jẹ́ ti fáfitì ti ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún lọ sí ìpele gíga láàrin gbogbo àwọn ilé ẹ̀kọ́ tí ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, wọn ò ṣàì mọ̀ kí ọkọ ẹni ọ̀hún gẹ́gẹ́ bí wípé òun náà kú oríire o, irú oore tí ó wọlé sínú mọ̀lẹ́bí wọn. Ta ni ọkọ tí wọ́n mẹ́nu bà? Òun náà ni Ọ̀gbẹ́ni Olúwaṣẹ́gun Bámidélé Samson, fún bó ṣe jẹ́ pé gbogbo gbà ní mọ̀ ṣe àtìlẹ́yìn fún aya rẹ̀ lórí gbogbo ìgbésẹ̀ tó bá fẹ́ gbé. Ọ̀gbẹ́ni Olúṣẹ́gun Samson òun ló wá láti agboolé Asa ní ilé Apẹ̀rìn nìbàdàn, tó sì jẹ́ pé wọ́n pe èèyàn rẹ̀ gbà òun ló jẹ́ o, tó sì jẹ́ kí irú gbogbo obìnrin kí wọ́n mọ̀ pé irú ẹ̀ làwọn fi ń ṣe àdúrà láti ní gẹ́gẹ́ bí ọkọ, torí pé ọkọ tó jẹ́ alátìlẹyìn aya ni o. Wọ́n ní bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ ni wọ́n fẹ́ ní irú ẹ̀ gẹ́gẹ́ bí bàbá. Lópin ọ̀rọ̀ níbẹ̀, àwọn ẹgbẹ́ ọ̀dọ́ àṣà ò ní wọ́n mọ̀ sọ́ di mímọ̀ wípé lábẹ́ adarí àwọn tó jẹ́ alága, Ọ̀nàrẹ́bù Akínlábí Kàmọ́lì Babatunde, àti akọ̀wé tí ó jẹ́ Ọ̀gbẹ́ni Hafiz Ọmọtọ̀sọ́, tó ìmọ̀ akọ̀wé owó Ọ̀gbẹ́ni Sakiru Ajibola, àti ẹni tó jẹ́ mísánná àgbà ní tí wọ́n pe orúkọ tiwọn ní Alhaji Sulaiman Oyelami Ọlọ́run gbẹ́bẹ̀, àti gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ ilé àṣà àti àwọn tí wọ́n jẹ́ olóyè nínú ẹgbẹ́ ọ̀dọ́ ọ̀hún ni àwọn máa ń fi làwọn da ọkàn pé àwọn pọ̀ pẹ̀lú ti abilékọ Victoria Samson tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí Mama Bovas. Bákan náà, nínú ìròyìn míì, ẹni tó jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tó fẹ́ lọ rí sojú àwọn èèyàn ẹkùn gúúsù Ọ̀yọ́ nílé asòfin àgbà ní ọdún 2027, tó sì tún jẹ́ asòfin tó ń sojú ẹkùn ìdìbò àpapọ̀ ti ìlà oòrùn Ìbàràpá àti Ìdó nílé asòfin àgbà kejì, Ọ̀nàrẹ́bù Adérẹ̀mí Òsínì ló ti gbé owó tabua kan tó ń lọ bíi mílíọ̀nù lọ́nà 20 náírà, 20 million, kalẹ̀ fún àwọn èèyàn tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná ọmọ ọ̀rara tó wáyé nínú ọjà Abodè nìbàdàn tí ó ṣe àkóbá fún, pàápàá jùlọ àwọn tí wọ́n ń ta nǹkan ewé ọmọ àti àwọn lẹ́kùlẹ́jà tó ń ti àwọn nǹkan míì tó jẹ́ ti ìbílẹ̀ nínú ọjà ọ̀hún, eléyìí tí a mọ̀ sí Ìṣọ́ Alágbò ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn gúúsù ti Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì tún fi ọ̀rọ̀ ìdánilójú léde fún wọn wípé wọn ò tún ní pẹ́ ò tí wọn ò fi rí ọwọ́ ìjọba àpapọ̀ eléyìí tí òun náà tí ó tún dẹ́rìn pẹ̀kẹ́ wọn lórí ìṣẹ̀lẹ̀ eléyìí tó wáyé yìí. Rẹ̀mí Òsẹ́nì ó ní ó gbé owó ọ̀hún kalẹ̀ lásìkò ìrìn àjò ìbánikẹ́dùn kan eléyìí tó lọ rí ṣe sí ọjà náà lánàá ọjọ́ ajé Monday, níbi tí ó ti lọ rí kàn sí àwọn tí wọ́n jẹ́ òǹtajà tí ọjà wọn àti àwọn ibùsọ̀ ìtajà wọn tó jóná gúrúgúrú níbi ìṣẹ̀lẹ̀ alágbára tó bani lọ́kàn jẹ́ náà. Bẹ́ẹ̀ òun ló sọ ọ̀rọ̀ ìrètí fún wọn o, tó sì pé òun ó máa ṣe àtìlẹ́yìn fún wọn nínú àtẹ̀jáde kan eléyìí tó fi léde nípasẹ̀ ẹni tó jẹ́ àmúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nídìí ètò ìròyìn, Ìdòwú Ayọ̀délé, tó sì tẹ àwọn oníròyìn lọ́wọ́ nílùú Ìbàdàn. Ẹni tó jẹ́ aṣòfin ìjọba àpapọ̀ ọ̀hún kò ṣàì lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ fúnra lára rẹ̀ láti lọ rí wo bó o ní nǹkan ṣe rí, bó o gan ni àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn ni wọ́n ṣe wà, tó sì ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún bí èyí tó bani lọ́kàn jẹ́, èyí tó jẹ́ pé àwọn iṣẹ́ òògùn ojú àwọn èèyàn wọ̀nyí àti okòòwò wọn tí wọ́n ti ń kójọ láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn òní náà ọ̀hún ló sì bàjẹ́ kanlẹ̀ lẹ́ẹ̀kan náà, tó wáá sọ ọ̀pọ̀lọpọ̀ mọ̀lẹ́bí sínú ìbànújẹ́ àti àìtí ẹ̀wà mọ nǹkan tó kàn téèyàn tó fẹ́ dáwọ́lé mọ́ nínú ìrìn àjò rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ eléyìí tó wá sọ ní àlàyé, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ olókoòwò àti oníṣòwò nínú ọjà yìí ní ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò rí ohun kan tí wọ́n lè ṣe, tí wọ́n sì ń wò báyìí tó fi di wípé iná ó jó gbogbo ohun tí wọ́n fi owó rọ̀gùnrọ̀gùn gbé kalẹ̀, tó sì jó lájò kanlẹ̀ tó sọ di eérú. Ó wá sọ di mímọ̀ wípé ohun tó ṣe wọ́n ó ju ọjà tó bàjẹ́ lọ, pé wàhálà alágbára òun ló ṣẹlẹ̀ sáwọn èèyàn yìí. Ẹni ọ̀hún tí í ṣe alága fún ìgbìmọ̀ tẹ́kótó ilé tó ń rí sí ọ̀rọ̀ àtúnṣe àwọn ojú ọ̀nà ìjọba àpapọ̀ ilẹ̀ yìí, FERMA, kò ṣàìṣe àtẹnumọ́ rẹ̀ wípé àwọn adarí wọ́n gbọ́dọ̀ rí o wípé kì í ṣe ọ̀rọ̀ ẹnu lásán tí wọ́n kàn máa fi kí àwọn èèyàn páwọn bá wọn kẹ́dùn ó ní èèyàn fi ṣiṣẹ́ nírú àsìkò yìí. Wọ́n gbọ́dọ̀ fi ọ̀rọ̀ ẹnu wọn sí ìṣe nípa rírí wípé a dá ìrètí ọ̀tun padà Fún àwọn èèyàn wọ̀nyí nírú àsìkò tó jẹ́ pé ọkàn wọn ọ̀pá mi yìí ó láti wá gbé ìgbésẹ̀ kí ara ó túnbọ̀ lè dẹ̀ wọ́n díẹ̀ sí i nínú ìṣẹ̀lẹ̀ eléyìí tó wáyé yìí. Ó ní aṣòfin tó fẹ́ lọ rèé sojú àwọn èèyàn ẹkùn gúúsù Ọ̀yọ́ nílé aṣòfin àgbà ọ̀hún ló fi gbé 20 mílíọ̀nù náírà kalẹ̀ fún àwọn èèyàn tí wọ́n jẹ́ oníṣòwò tí iná yìí tó ṣe àkóbá fún, tó ìṣe lálàyé wípé ohun tó dájú ni wípé kò sí iye owó kan tí wọ́n lè gbé fún wọn lásìkò yìí tó lè mú kí inú wọn yọ tán pátápátá, torí pé kálukú ló mọ iye nǹkan tó pàdánù nínú ọjà ọ̀hún. Ó sì pé eléyìí tí àwọn ṣe yìí ni láti kàn kọ́kọ́ pèsè nǹkan atura àgbà díẹ̀ fún wọn kó tiẹ̀ lè jẹ́ pé yóò mú àdínkù débẹ̀ ẹrù wúwo eléyìí tí ń bẹ lórí wọn, pàápàá jùlọ nínú ìpinnu wọn láti tún ṣe àtúngbékalẹ̀ ọjà wọn. Bẹ́ẹ̀ náà ló wá ṣe lálàyé pé gbogbo ohun tó bá gbà òun lòun ò fún o láti rí i pé àwọn tún rí ojú àánú àti ọwọ́ ìrànwọ́ gbà fún wọn láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀.
Kò jẹ́ ibi tá a rí mọ́ fún ti àárọ̀ tòní. Ẹ má gbàgbé pé láago 12 náà ní ká fi ìpàdé sí. Akínyẹmí ti wà nílẹ̀ báyìí.
Ó ti gẹ̀gùn kalẹ̀.
Ó gẹ̀gùn kalẹ̀ ìsàn wago ń wago lẹ́ẹ̀mẹ́wàá, ń wago lẹ́ẹ̀mẹ́wàá. Títílayọ̀ Akínṣọlá náà lórúkọ tèmi, apálára ló kàn.
Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè lórúkọ tèmi ń jẹ́. Eré àtayọ̀ látún fi pàdé.
Lagelu FM 96.7.